Àlàyé kádàrá, àlàyé kádàrá, bọ́rọ̀ ayé ṣe jẹ́, bí kádàrá ṣe rí. Ọ̀pọ̀ yìí yóò máa lé wọn ò sì ní bá, ọ̀pọ̀ ò ní lè rárá wọn sì bá. Nínú ayé àwọn kan yóò máa wá kọ́ wọn ò sì ní tàbí àìmọ̀ ṣe ni o. Lọ́wọ́ kádàrá ni o, lọ́wọ́ àkúnlẹ̀yàn. Bí kálukú ṣe hàn ní bọ́n ṣe kọ́ àlàyé kádàrá, àlàyé kádàrá, bọ́rọ̀ ayé ṣe jẹ́, bí kádàrá ṣe rí.
Ayé, ayé, àwa ènìyàn ibẹ̀ ẹni àìmọ̀. Elédùmarè tó dá wa, ẹni tí a ò rí bí lóhun gbogbo tí ó ń rú wa lójú nípa ayé. Ṣé iṣẹ́ tí à ń ṣe la fi ń lówó? Ṣé ìgbìyànjú nípa àdúrà àti oògùn lẹ̀dá fi ń là? Àbí ọgbọ́n orí àti ìmọ̀ ìwé lẹ̀dá fi ń dépò ọlà bí? Ayọ̀mídé leléyìí kò mọ bí a ṣe ń káràmásìkí iṣẹ́. Ǹjẹ́ àti gòkè àgbà rẹ̀ kò ní lágbára báyìí?
Tani? Tani? Ah, Uncle Michael, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, àṣì gate fún yín.
Àǹtí nǹkan.
Wọ́n wà nílé, wọ́n ń sùn lọ́wọ́.
Ah, wọ́n sùn báwo?
Wọ́n wà nílé, wọ́n ń sùn.
Sùn báwo? Ní táìmù yìí?
Ẹ wọ́n yìí ń sùn, wọn kì í tètè jí.
Lọ bá mi jí ìjọ.
Wọ́n ní má máa jí àwọn táwọn bá ti sùn.
Ṣò wà ọ̀nà ìṣá? Ó níbi tó yẹ ká ti dé ní táìmù yìí. Lọ́jú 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 wọn lọ ṣiṣẹ́ jáde.
Ẹ orí máa fọ́n wọn.
Wọ́n máa gba etí ẹ̀, ara ló máa rò pó sán. Gbọ́dọ̀ ti gan.
Àkúnlẹ̀yàn wá takúnlẹ̀yàn wá ń tiwa, kọ́lọ́hún jẹ́ òsùn kò sì dá. Ká má dààmú dààbò kó tó di pé àlà ní tiwa o. Nídẹ̀ra nírọ̀rùn ní kí tí tiwa ó jẹ́. Ohun ẹgbẹ́ wa ń ṣe nírọ̀rùn kágbáyé ní tiwa ṣe. Ká má ṣe kábàámọ̀ pé kí la wáyé fún là ń bẹ̀bẹ̀. Ọlọ́run tó lè ṣe dákun bá wa ṣe. Àlàyé kádàrá, àlàyé kádàrá, bọ́rọ̀ ayé ṣe jẹ́, bí kádàrá ṣe rí.
Ẹ káàárọ̀ mà.
Káàárọ̀.
Mr. Michael, wọ́n wà ní room living.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n ní ẹ̀yin àti àwọn ẹjọ́ ń lọ bìkan ní 8:30.
Ṣé torí ẹ̀ ló ṣe wá jí mi? Torí Ọlọ́run. Tí bá sùn tí bá jí ní 10 o'clock, ṣé ètò ẹ̀ wá jí mi nínú ilé? Ṣé torí ẹ̀ ló ṣe wá ṣílẹ̀kùn mi sílẹ̀? Ó ṣì padà síbí.
Ẹ má bínú, ẹ wo, mo explanation fún wọn ní room living wípé ẹ má up wake ní anytime tó bá ti wù yín ni.
Shut up! Shut up! Bó ṣe ṣẹnu. Get out! Kó lọ prepare oúnjẹ fún kó make it comfortable. Màá wá bá yín tó bá ti yá.
Yes ma. Madam, ṣé eight yìí ṣé kò pọ̀jù fún yín kí lè bá yín reduction ẹ̀?
Ṣórí ò fẹ́ burú lára.
Ẹ má bínú mà.
Ṣó ti jí?
Wọ́n ì jí. Bí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ká má jẹ́ ń lọ jí wọn. Nígbà tí mo déwájú wọn sì ṣe ló ń kọra mọ́ mi lọ́nkàn, wọ́n ní get away, kí n get inside, kí n get out.
Ṣó ṣáà ti jí?
Bí nǹkan tẹ́ bèrè lọ́wọ́ mi ń sìn náà nìyẹn, ní ṣé wọ́n ti jí? Wọn ì tí ì jí, wọ́n sì ń sùn, wọ́n ní táwọn bá jí o, àwọn ò wá rí yín. Wọ́n ní ìbéèrè pé kí lẹ máa jẹ kí n bá yín ṣe.
Ṣó gbádùn ṣá? Mo ń bẹ sọ pé kò lọ jíyàn ń bí mi pé kí ni máa jẹ, kí ni máa jí bí báwo.
Ọ̀nkú, ẹ má kanra, àfi kẹ́ jẹun. Ah, Àfi kẹ́ jẹun, torí tẹ̀ bá tún jẹun ń sìn, wàhálà mi tún nìyẹn o. Wọ́n á tún bá mi fa nǹkan tí ò ṣeé fà o. Ẹ jọ̀ọ́, ẹ jẹun, kí lẹ máa jẹ?
Ẹ wọ́n ní ilé kan padà lọ jíyàn mi jẹ kankan jàre.
Ẹ máa jẹun.
Wá wá. Ibo ló lọ?
Mo wọnú kitchen lọ náà ni mo fẹ́ ṣe nǹkan tẹ máa jẹ.
Padà lọ straight kó lọ síbẹ̀ fún ẹ̀ kó lọ jí. Sọ pé wọ́n dúró dè wọ́n jáde kọ́dà mi lóhùn.
Ọ̀gá ni wọ́n yìí ń sùn, ẹ má bínú sá, ẹ jẹ́ ń dáná fún yín.
Wá wá. Kí ni gbogbo pálapàla yìí báyìí? What time? Why is she doing this? Oh my goodness. She wo ni àǹtí ń ṣe báyìí? Inú ilé báyìí. Àǹtí, ṣé kí n sọ tòótọ́ fún yín? Honestly, mi like attitude yín towards job. Mi ò like ẹ̀. Ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe, mi ò like ẹ̀ rárá. Ẹ wo time now. Ah.
Ṣé good morning ẹ nìyẹn? Ṣé o tẹ̀ ní kọ́kọ́ kí mi ná?
I'm sorry, ẹ káàárọ̀. But a ti pẹ́ gan, a ti pẹ́ gan, nǹkan tí mo dẹ̀ sọ yé yín. Ah, because mo pè yín títí títí lánàá, ẹ gbé phone, mo send text message sí yín. Ah, mo sọ fún yín pé by 8:30 ó yẹ ká ti débẹ̀ yẹn. I told you.
Ṣòrí, mo ti sùn kí text message ẹ tó wọlé. Tí n bá dẹ̀ ti ń sùn báyìí, mo máa ń silent phone mi ni. And òru náà mo ti reply text ẹ̀ nàbí.
Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé iṣẹ́ yìí a gbọ́dọ̀ lose ẹ̀. A gbọ́dọ̀, it's a ₦25 million job. Nígbà tí mo submit proposal, mo bẹ̀ lọ́n títí títí kan tó shortlist wa, wọ́n shortlist wa ń sìn. Ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, ẹ̀yin náà wo time. It's past 8 already.
Wo wọ́n torí Ọlọ́run, mi ò lè torí pé mo ní appointment kí n máa sùn. Sórí, ó ti ní time tí mo máa ń sùn, ó dẹ̀ ní time tí mo máa ń jí. Tí bá ní kí n force ara mi láti jí báyìí, kò lè possible, kò tó ti mọ́ mi lára. Ah.
Ok, mo ti gbọ́, ẹ ṣáà jà lọ, ẹ jà lọ.
Má sọ fún mi pé ò tí ì jẹun tán gbé fún ẹ o.
Oúnjẹ kí ni? Mi ò dúró jẹun kankan, ẹ jẹ́ ká lọ, ẹ jọ̀ọ́, torí ọlọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ já lọ.
Ó jẹ́ jókòó kó jẹun, torí mi ṣì máa jẹun kí tó jáde kúrò nílé o.
Ẹ máa ṣe kí ni?
Lára! Lára!
Ma, it's a coming from the kitchen, ma.
That's your own problem. Ṣé ọbẹ̀ kù lé?
It's a small in the pot of the kitchen.
Ọbẹ̀ tí. Ok, rice gangan ló wù mí jẹ náà. Mo rò pé bá mi prepare stew mi, kó wá bá mi boil rice kékeré.
No, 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 ẹ lè ṣe yẹn. Àǹtí, ẹ lè ṣe yẹn, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ má jẹ́ ká lose contract. Ẹ dìde, àrùn oúnjẹ ní tìrẹ ẹ jẹ lọ́nà.
Ah, mi ò lè jẹun ń ta, mi ò kí ń ra nǹkan kan jẹ ń ta. Ah, lè rárá mi jẹ mí lógún. Oúnjẹ lé nìkan ṣoṣo ni mo máa ń jẹ.
Ẹ bá mi máa prepare ti stew, wọ́n á ṣe prepare stew, wọ́n á ṣe bẹ̀ nìyẹn, wọ́n á ṣe ọbẹ̀ míì, wọ́n á tún ṣe, kò lè work.
Ọ̀gá o is not eating of the outside. It's only.
Shut up!
Wait, ó yá ni. Oyún òkú ni ẹ̀ náà, ṣọmọ yẹn tó ń dàgọ̀ ni, ṣèbí kóṣù ti pẹ́, gbogbo oṣù tiẹ̀ ni. Nonsense times idiot equals to bastard.
It's It's okay.
a bastard. Àǹtí, ẹ já lọ.
It's okay. Kó má bàa pariwo mọ́ mi. Bá mi prepare noodles, kó wá bá mi dín plantain, kó dín ẹyin náà sí, Maggi díẹ̀ nínú ẹyin yẹn.
Ẹ má jẹ noodles, kó dáfọ́ àgbàlagbà, ẹ jẹun lọ́nà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kó fún yín ní. Àǹtí, a gbọ́dọ̀ lose iṣẹ́ yìí, a gbọ́dọ̀ lose iṣẹ́ yìí, ẹ̀ẹ́dẹ̀ jọ. Ó ṣe wàhálà gan lórí iṣẹ́ yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a gbọ́dọ̀ lose ẹ, ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ jẹun lọ́nà, àlóúnjẹ lọ́nà, ẹ jọ̀ọ́.
I'll be so fast. Má jẹ́ kíákíá. Ṣùgbọ́n má bínú. Jókòó jẹun tiẹ̀.
Tọ́wọ́dè láyé mi.
Àlàyé kádàrá, àlàyé kádàrá, bọ́rọ̀ ayé ṣe jẹ́, bí kádàrá ṣe rí. Ọ̀pọ̀ yìí yóò máa lé, wọn ò sì ní bá. Ọ̀pọ̀ ò ní lè rárá, wọn sì bá. Nínú ayé àwọn kan yóò máa wá.
Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ tẹ́ ń speed tó tó báyìí? Ṣáà ń travel ni?
Ọ̀gá ló ní kí n speed up ma.
Ẹ mi mo ní kó sáré, àtàì ti lọ, á ti pẹ́ ibi tá à ń lọ yẹn. I mean, ó yẹ kó gbẹ́sẹ̀ lè jólè gan. Tẹ̀nà, tẹ̀nà, tẹ̀nà.
Okay, sir.
Má tẹ̀ náà, mo lẹ́mìí mi láti lò.
Mo ní kó sí nǹkan tó máa ṣe wá lóhùn àfihàn ẹ̀ṣọ́ wa. Ibi tá à ń lọ yẹn important. Ah, ibẹ̀ lọ ti ń pè mí. Hello, sir.
We are on our way to your office, sir. Yes, I will be there in a little while. No, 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 sir. No, so we are so sorry. Pardon us, sir. We can handle the job. We are capable. We are capable of handling the job. Just give us little time. Yes, sir. No, no, sir. Excuse me, sir. Hello, excuse me, sir. Hello, hello, sir. Hello. Ah! What? Sir?
Kí ló ṣẹlẹ̀?
We lost the job.
Can you see? Can you see? Òǹkánjú òǹkánjú bíi pé òun mọ nǹkan tí life ń sọ. That job is not just meant for us. Ah ah, bọ̀bọ̀, máa gbé wa lọ sọ́fíìsì.
But madam, kò sí nǹkan tó wrong nínú báwa gan gbìyànjú. À ń gbìyànjú. Tó bá yẹ pé tètè ṣe tán time tí mo délé yín ni, àní late báyìí. Ìjọ tẹ́lẹ̀ iná òun bẹ̀rẹ̀ sí ni wa mọ́tò bí gbígbà tó yẹ pé ìgbín ni ẹ. Òun fà, òun fà, òun fà. Òun láti lose iṣẹ́ yẹn. Owó iyebíye ni. Owó iyebíye ni, and I know what I'm talking about.
Oh, darling, ó jẹ́ má para ẹ̀. Kálọ̀wàlà ní ni àwa náà máa fún.
Tó bá sọ fún mi pé sorry, tí bá fọ́ etí ẹ, you are in for it. Torí mo mọ wàhálà tí mo ṣe.
Ṣá máa sáré, mo lẹ́mìí ara mi lò.
Bá a sáré títí, bá a tiẹ̀ sáré rárá, ohun tọ́lọ́hun bá ní kó ṣe náà ni yóò pàpà ṣe o.
Ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ sí ní
Omi tí kálukú ó mu kò ní ṣàn kọjá kálukú.
Sister Lara, ẹ ṣe.
Àwa ní káwa ṣe yín ní visitors, ẹ̀yin lẹ́yìn ò eat anything.
Mo wà ókè, ṣe.
Bó tiẹ̀ jẹ́ waters kí n lọ gbé wá nínú refrigerator wa.
Ah, mo wà òkè. Ẹ ṣe.
Kí ni màá fẹ́ fi ṣe yín lálejò báyìí? Ṣé ẹ mọ ludo play? Playing of ludo. Torí èmi mọ̀ play gan. Mo máa ń gba gidi gan ni. Máa gbá báyìí, máa gbá, ah, máa ń gbá gan. Lẹ́yìn àti yín bá play báyìí, máa win sí yín ni.
Mi ìbọn gbà.
Wọn ò ní pẹ́ dé, ṣe ti gbọ́.
Ẹ ṣe, ẹ̀yà àtàwọn òyìnbó yìí.
We're coming back, ma.
Àǹtí mi, ẹ káàbọ̀ bá. Ọmọ ará òní pa bí pẹ̀lú àwọn òyìnbó tó sọ mí báyìí.
Débọ́lá.
Máa.
Báwo ni?
Ókè bá.
Ìgbà wo ló tó wá dé?
Kò pẹ́ tí mo dé mà.
Báwo ni wọ́n mi kọ́?
Àlàáfíà ni wọ́n wà. Àwọn ni wọ́n rán mi sí yín. Wọ́n ní kí n kó àwọn nǹkan fún yín. Bọ̀ ẹ ká wọnú yàrá kí n lè ṣàlàyé fún yín.
Kí lè tó ṣe fẹ́ wọnú yàrá? Ṣé bí àwa méjì náà la wà ń bí?
Mi fẹ́ káwọn èèyàn rí ni, ẹ já wọnú ilé.
Sọ nǹkan tó máa sọ, ó ti rẹ̀ mí.
Ọ̀dà ń gbà yàn. Sister mi, màmí nífẹ̀ẹ́ wa gan. Tẹ́ bá mọ adúrú owó tán fi ṣe àwọn iṣẹ́ yìí, kì í ṣe owó kékeré o. Kọ́lọ́run jẹ́ kán jèrè wa ni. Ṣé rí bó ṣe kó táwọn tọ̀dọ̀ mi fún mi báyìí tí mo bẹ̀rẹ̀ sí ní lò, mo ń rí yàtọ̀. Ṣé rí ọṣẹ tó wà ní ike white? Ọṣẹ ìyọnú àti túdè ni. Ẹ máa fi wẹ̀ lálẹ́ àti láàárọ̀ kẹ́ tó máa lọ bí iṣẹ́. Tẹ́ bá ti wá wẹ̀ tán, ṣe rí lè ẹ máa fi para, ẹ dẹ̀ lè máa la náà. Ẹ̀bẹ̀ àgbà náà lòun ṣiṣẹ́ fún.
Lára.
Ma?
Are you insane?
Ẹ má bínú màá mi mọ̀ pé ní kí wá báyìí kó àwọn kinní yẹn wọlé ni. Ẹ jẹ́ sáré báyìí.
No, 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 stop! Get out of gbá yàrá lọ!
Ẹ má bínú mà.
Stupid girl!
Mo ń bọ̀ wọ́n.
Ṣe rí nǹkan tí mo sọ fún yín bẹ́yẹn? Ṣé wá rí ẹ̀bù tó wà nínú àdó yìí? Ẹ̀yọ́nú àgbà ni, ọtí lẹ máa fi lò. Wọ́n tẹ́ bá ti ń lo àwọn kinní yìí, ẹ máa rí iṣẹ́ owó ńlá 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 báyìí, ẹ máa rí gbà ni. Kọ̀ǹkọ̀ tẹ́ máa fi wẹ̀ náà lélẹ̀, ẹ ṣe máa dùn.
Ṣé màámi ló kó gbogbo eléyìí fún ẹ?
Ah ah, ta ló tún fẹ́ jẹ́? Màámi ni. Àdúrà ní ká ṣáà máa gbà kọ́lọ́run jẹ́ káwa náà lè tọ́jú wọn ju bó ṣe ń tọ́jú wa lọ.
Wàá wá ṣe favour kan fún mi. Wàá lọ sí kitchen. Wàá rí waste bin. Wàá wá gbé gbogbo nylon yìí lódìdí. Wàá sọ sínú waste bin.
What? Sister mi, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má yẹ kí wàhálà dé ká tó máa lo oògùn o. Ẹ wò, tí wàhálà bá dé tán, apá ètùtù kì í tètè ká o. Sister mi, ẹ lò. Ẹ lò. Ayé ń bẹ o.
Shut up. Keep quiet. Kí ló mọ̀ tó ń jáyé?
Mi ò lẹ́bi nǹkan tí màmí ṣe. I don't like it. What's all this now? Mi ò lè lọ, I cannot use it. Lọ́wọ́ bí kan dá sí. Ah, ó ti rẹ̀ mí. Mo ń fẹ́ lọ relax.
Ah, kí ló ń ṣe sister mi báyìí? Sister mi, mo ti sọ fún màmí pé sister mi ò ní gbà wọn kíní, wọn ní kí n máa kó lọ pé ládùúrò owó tí mummy fi ṣe kíní yìí. Mummy náà ló ní kí n máa gbé bọ̀ pọ́n máa lò. Sister mi, sister mi, jẹ́. Ó dẹ̀ ní kò gbúdọ̀ jábọ́. Ah, Ọlọ́run, ṣe ní kò ní sister mi fún bàbá sister mi. Ah.
Àǹtí, àǹtí, sorry, mo ṣe receive call láti Binvest company. I mean, proposal ta submit síbẹ̀, the ₦50 million proposal tó ní ká submit, wọ́n pè mí sí pé àwa ní ká wá ṣiṣẹ́ yẹn.
Are you serious?
Very serious, ma.
This is so good.
Wonderful news, good news, good news.
Ṣé wàá rí bọ́lọ́hún ṣe ń ṣe ọlá ẹ̀ báyìí?
Mo rí, mo rí, mo rí.
Lánàá tá a lose contract ₦25 million. Ó fẹ́ lè bá mi jà.
Eléyìí tí ẹ̀yà mi lẹ́nu gan.
Ṣòtẹ̀ wàá rí contract eléyìí tá a win ní. Ṣó mọ̀ pé a bid fún initially?
No, oníṣẹ́ wa kan làwọn rí lọ́ fi pè wá pé ká submit proposal. Àti ẹ̀ ṣe wàhálà kankan rárá lórí ẹ̀. Àbí mi ò ní irú ẹ̀ rí. Mi ò ṣe wàhálà kankan rárá lórí ẹ̀.
Àti ẹ̀ fọkàn sí.
Àtọ́ mi ò fọkàn sí pé à ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ rí.
Ìyẹn wá túmọ̀ sí pé whatever will be, will be.
Mo agree pẹ̀lú yín, but madam, kò sí nǹkan tó wrong inú kéèyàn máa ṣe akitiyan. Àmì ẹ ti máa ń take nǹkan with levity jù, ẹ kàn wò pé nù èèyàn ń ṣe ṣámúṣámú ni.
Ìwọ bá wọrí tiẹ̀. Ọlọ́run tó ń ṣe bẹ̀ kò kúrò nídìí àrò.
Mo gbà fún yín. Akẹ́dẹ̀ máa wá wò ó, àná yẹn bá lose yẹn kò tiẹ̀ bí mi nínú rárá àtọ́.
Tó bá Ọkọ̀ ní kí driver kọ́ fò ni.
Àtọ́. Ah. Ẹ get me.
Thank you.
Yeah, o ṣe, o ṣe.
But mo fi pé ilé call for celebration wa.
Orí ò dáa. Yẹn ní ẹ̀sán. But madam, in fairness, right. Ẹ jẹ́ ká celebrate.
No problem.
Mo máa make sure pa celebrate.
No problem.
Máa gbọ́, sorry.
Má ṣe rẹ léṣe. Oh my God. Ṣá máa pẹ̀ mí sí lọ o.
Bá a tiẹ̀ sáré rárá, ohun tọ́lọ́hun bá ní kó ṣe náà ni yóò pàpà ṣe o. Omi tí kálukú ó mu kò ní ṣàn kọjá kálukú.
Comfort alágbo leléyìí kò lè fi ìdí ìgò kan hó tó ń roboto.
Bọ́rọ̀ ayé ṣe jẹ́.
Bóyá leléyìí lè lówó lọ́wọ́ o.
Alálá lùlù, alùlù làálà, olómi ẹ̀kọ́, orúkọ mẹ́ta lọ̀pá ń jẹ́, orúkọ mẹ́ta. Ní burúkú ìrùn díẹ̀, ìrùn díẹ̀ lọ̀pá ń jẹ́ o. Ah, eléyìí ò lè tó mọ́ o. Orúkọ mẹ́ta lọ̀pá ń jẹ́. Ah! Iṣẹ́ rèé, iṣẹ́ tó lágbára, só le, ó ń le bí apá. Ah! Bọ́mọkùnrin kan bá ilé gbé ilé ìlú ra, bó bá ilé kọlu ọmọbìnrin, ọmọbìnrin náà sì rò pé erin ló kọlù òun, ọmọbìnrin náà yóò rò pé erin kọlù ìrà ni. Ọmọkùnrin kan báyìí lélẹ́lẹ́ kọ́ má dọ̀dọ̀ tèmi o. Ah, èmi tó jẹ́ pé yàrá mi kéré, wọ́n wá sọ yàrá mi, wọ́n sọ yẹn di pálọ̀ mọ́ lọ. Ẹni bá rí kan fọ́ tó lóun ò rọ́mọ, a jẹ́ pé kò rí kẹ̀kẹ́. Ah, ó yá, kan fọ́ yàrá sọ alùlù lálá.
Ó lè.
Ó lè bí apá o.
Mo mu sọ́ọ̀tì kan.
Títí ń gbà kan tì.
Ọmọ dáadáa ni ọ. Mo mú kíní rẹ lánàá.
Ah, sórí rẹ ò burú. Wọ́n sì á mú kínní mi.
Iyọ̀ ṣé lè torí kókò kó láyà rẹ tí ò lè kókókó bí èyí tó wà láyé rẹ. O ò ní kọ́ fún mi léyìí tó tóbi dáadáa torí gbẹ̀mùgbẹ̀mù bí èyí tó wà láyé eléyìí.
Olórí ibú ni ẹ̀yà láyà kì í. Ṣé yẹn náà ló wá di gbàkúlẹ̀ lọ́wọ́ ẹ bẹ́ẹ̀ yẹn? Tólú ẹ̀ bá dẹ̀ bú yàrá yàrá yà kí n sì wọ́n á ní pọ́lúwẹ̀ sọ̀rọ̀ jù. Tó bá tẹ̀ jẹ́ pé o máa fọwọ́ kàn sí, á jẹ́ pọ́lúwẹ̀ ti gbà nǹkan.
Ó sọnù. Ó yá, wá jókòó, wá jókòó. Bá fún ní tí mu, bá fún ní tí mu, bó bá ti fún ní tí mu tán, ajẹ́ gbogbo lè. Èébà oyin síbẹ̀.
Àṣewọ̀ ni.
Èmi ló di torí àgbo tó fún mi lánàá nígbà tí mo mú bí kìíní mi ti gan lẹ́nu tó wá lọ́mọ tí mo mú ìmọ̀ pé type O ní bí n ṣe ṣe báyìí, mo wọ́n fọ̀ sí ẹ̀bà kò wọlé tí mo rò pé wide O tí máa rún mọ́, tí ó máa jáde, tí ó máa wọ̀ ọmọ rẹ̀ bó ti ẹ báyìí, ṣé wide O ní àbí tight O?
Eyín ò tẹ̀mí.
Ọlọ́run.
Àwọn bàbá ńlá rẹ ní sẹ́ẹ̀kì ẹ̀.
Èmi ní fi ń ṣe
Orí rẹ burú.
Lórí.
Orí rẹ burú. Wọ́n bá sì dànù jọ. Yìí ṣe pè fún ọ. Bàbá mi. Jókòó jọ kó.
Wo jẹ́ kó mọ̀ ìfún, jẹ́ kó fún ní ìtì mu.
Jókòó kó mú nǹkan.
Àbúrò ni ṣé dáadáa ni. Àdúpẹ́, àdúpẹ́. Owó bíjù.
Gbàgbàgbà.
Kí Nǹkan ká ọláàjù.
Ni ṣe ọ ilà ìbí rẹ o? Gbogbo kan ní mo gbà ó, mi ìgbà kéèyàn máa fi kó máa fi gbẹ̀dùgbẹ̀dù yìí ṣeré o, mi ìgbà o. Ìgbà ojú rẹ o.
Mo ga o.
Bọ́bọ́, àfikọ́ ló ń ṣàánú.
Àfikọ́ ló ń ṣàánú. Òórùn pọ̀.
Bó bá ṣe ń rìn kiri látàárọ̀ nínú tá à ń wáṣẹ́ kiri, tá à ń wáṣẹ́ kiri for the past 3 years now, tá a ti ń wáṣẹ́ kiri.
Òórùn pọ̀, òórùn pọ̀. Kí wá ló ń ṣe, kí ló ń ṣe tó ń ṣe bí obìnrin? Ṣó tí ń rora ìpín ni? Come on, má gbé yẹn wá jàre. Ẹ àwa ta ti ní láti ké ta ti ń wáṣẹ́ látọjọ́ yìí, àmọ́ kó tà ń ṣe náà tọ́nà bá máa dá wa lóhùn, ó máa dàbí àrà lójú ẹ ni.
Ní ìrora mi pin ìbọn.
Má máa rora ìpín omi láìpẹ́. Ọmọ ṣé ìwọ ti rora ìpín ni?
Bọ́dá Sàràfà yín padà bọ̀.
A máa mèkè láyé yìí náà.
Ṣé kìí ṣe kọ́ fọ́nì? Kọ̀ọ̀kan kẹ́yìn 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 sí, má jẹ́ kó rí ẹ, má jẹ́ kó rí ẹ.
Má yẹ kó rí ẹ, má yẹ kó rí ẹ o.
Ẹ dákun, mímọ́ lọ báyìí. Àwọn eléyìí yóò rà dáadáa. Gbogbo ọ̀pá ẹ̀yìn ni ó tàn. Àti àmọ́ bóyá àwọn Kẹ́mi máa rà báyìí.
Àbólóta ni.
Ó mọ̀ fún tàgbó. Láti jẹ́ sí ló ti drop out, tó ti ń tàgbó. So you no know.
Èmi ò mọ báwo ló yẹ ó ṣe máa fìwé sílẹ̀ tó máa jágbó ló fẹ́ lọ máa ta, báwo ló ṣe fẹ́ ṣoríire.
Láíláí, eléyìí ò lè make ẹ, eléyìí make ẹ níjà àgbo. Eléyìí tó ń tàgbó yìí, ṣé eléyìí tó ń tàgbó yìí ìyẹn fẹ́ make ẹ? Ibi ló ti fẹ́ make ẹ láyé yìí? Sí ìjẹ́ ń sọ fún ẹ, ọmọ tó bá bí kò lè make ẹ, generation wọn kò lè make ẹ náà. Ṣé èèyàn tí ò rọra ẹ ní school, tó pé school ló ti drop out tó ló ń tàgbó, ìyẹn ló fẹ́ lówó tó fẹ́ fi rán ọmọ school? Kò lè ṣẹlẹ̀, eléyìí ò lè lówó láyé ẹ̀, àgbo òṣì tó ń tà yẹn.
In fact, sórí òótọ́ ni nǹkan tó sọ, kò lè sórí ire because wọ́n ní education is the best legacy. In fact, education is life.
Ah, now you are talking. Ah, see, let me tell you something. Sórí certificate tó wà lọ́wọ́ èmi yìí, oríire tèmi nìyẹn o. Òun ni mo máa fi ṣoríire láyé mi, tèmi náà dẹ̀ fúnra mi tí mo mọ̀, tí mo ti rí nínú ara mi. Eléyìí àgbo, èlò ló ń pa, èlò ló ń pa ní ìdàgbò.
Wo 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 bóyá ń kiri, wo bóyá ń kiri, wo bó tún yẹn ń ké àgbo, wo wòran wo eré. Ah God, well, èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because orí certificate mi tó wà ní pálí tí mo gbé dání, lóòótọ́ ó ti pẹ́ tí mo ti ń ṣe kiri, tí mo ti ń rìn kiri, tí mo ń wáṣẹ́ o, ṣùgbọ́n mo mọ̀ pé tó bá gbà mí síṣẹ́ lẹ́ẹ̀kan lásán bí mo ṣe wà yìí, ah, gbàgbé bóyá ṣẹlẹ̀, private car mi ẹ ó máa make sense pa wá rí ọyẹ́ pumping office tí máa wà, tí màá máa fẹ́ lá, tí màá wà òkè, tọkọ mi máa balẹ̀, máa gbàgbé gbogbo ìyá tó ti jẹ́ ilé wa lọ ń tàgbó.
Ṣé ìwọ nìkan ni? Ó ti gbàgbé pálí tí mo gbé dání ni. Eléyìí gan fún mi láyé yìí, ó ti tó fún mi.
Wà lọ ń tàgbó, èlò ló fẹ́ make?
Òun ò mọ̀ pé education is the best legacy, kò tí mọ̀ yẹn ni. Ṣúrẹ́ tó bá ti lọ sí school kò lè ṣoríire, kò lè ní lárí láyé ẹ̀. Ọ̀ eléyìí nínú àgbo. Wọ́n máa wọ̀
In fact, education is life.
Life education, now you are talking. Life gangan òun education. Sórí tí n bá rí ìjọ tí n bá rí pẹ̀lú mọ́tò mi ló máa rí mi nú ẹ̀. Máa ta omi sí gbogbo life ẹ̀ ni.
Ọ̀gbẹ́ni, má jẹ́ ká pẹ́ jù lórí ẹ̀, jẹ́ ká máa lọ, jẹ́ ká wọ́kadà ká máa lọ.
Wá ń bí, wá ń bí, wá ń bí, èlò ló wà lọ́wọ́ ẹ̀? Tóní ká máa gbé ọ̀kadà, èlò ló wà lọ́wọ́ ẹ̀?
Ẹ mo fi wo ní ṣé ń tilẹ̀ kan.
Ṣé ń jò òṣìwò? Ó jẹ́ ká gbá short cut ní bíbá yìí. Ó bá wọ́n ọ̀kadà wèrè tó
Kádàrá lẹ́yìn kúkú ni ó kádàrá lágbà ìmọ̀ pẹ̀lú òye àtọgbọ́n. Ibi alágbára gbé ń ṣiṣẹ́ ṣe dá.
Alaye, we go dey see. Make I waka quick quick.
Wá wá wá, Kí ló ṣẹlẹ̀? Bọ̀bọ̀, mi ò ní time o, mo ní láti double up pẹ̀lú. Yeah. Kí ló happen?
Má sọ fún mi pé ọ̀dọ̀ ọmọ alágbo ẹ̀ ló ń lọ.
Before nǹkan.
Ẹ why? Okùn ọrùn yẹ́diyẹ́ bó tẹ̀ yẹ, ṣé n tó ń fa lọ pẹ̀lú ẹ̀, ṣé kò ní tìjú ni? Ẹ ṣé kò ní tìjú ni? Ìwọ tó jẹ́ pé big boy ni ẹ́. I mean, look at you. Eh? Àmọ́ we went to the same school. I just graduate ni. I know the caliber of girls máa ń bá rìn. Why tí ẹ pọ́ ọmọ alágbo ló wá ń tẹ̀lé káàkiri ń sìn? Why?
Ó ti yẹ, kò sí nǹkan kan. Kó má bàa bàjẹ́ ni. Ó mọ̀ pé mi ò sí nílé lọ́wọ́ tọ́lọ́run pín tìjú. Torí ẹ̀ ni mi ò ṣe ní tìjú. Torí ẹni tó bá rí ẹ tó ń sọ̀rọ̀ sí, èèyàn gidi ló máa pè ẹ́. Èèyàn gidi ló máa pè ẹ́. Èwo ni òṣojú ẹ̀ ń bẹ̀? Èwo ló ṣẹ̀yìn ẹ? Gbogbo bí mo ṣe wà ní school náà and all of that. Títí tí mo fi ṣe last project mi, ìwé ló ti rò pé ó yẹn wá. If no be say I get tactics for head wey I dey take arrange the babe from time to time. Eré ló pé. If no be that babe, I for graduate. Nítorí ẹni tó rí ẹ tó ń sọ̀rọ̀ sí ni go say see better person o. Gbogbo oúnjẹ tá à ń jẹ lé, food stuff and co tí mò ń rà sílẹ̀, you no dey chop from am. Where the money dey come from? You think say I dey steal am, abi? Ọ̀rọ̀ ẹ ti yé mi, o fẹ́ bà tèmi jẹ́ ni. Sórí bí èmi ṣe wà yìí, mo mọ nǹkan tí mò ń ṣe o. Ọpọlọ mi pé kò lọ o. Tactics mi ó wà lórí mi intact. Sórí bí mo ṣe wà yìí, tí mo bá ti execute gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi láwọn plans yẹn tó ń sìn, ẹ̀hẹ́n, mo lè wá fẹsẹ̀ fẹ́ kí ni mo ya japa japa wí. But lásìkò yìí, jẹ́ n sáré japa wí lọ síbẹ̀ kí n lọ gba nǹkan tó jẹ́ kí n gbà. Kó bá mi. I will see you. I need to go.
O ti ń lọ nìyẹn.
Of course.
Hey,
hi, darling. How are you?
I'm fine.
Sure, okay.
Yeah.
Bó ni?
So where you headed?
Mo fẹ́ sáré dé town, mo kò fẹ́ sáré ṣe kankan ní mi ní pẹ́ dé.
Ah, but mo sọ pé mo ń bọ̀ náà.
I know, mi ní pẹ́ náà, just a little time. Few minutes.
Okay, so báwo wà lọ́rọ̀ owó tí mo bèrè lọ́wọ́?
Yeah, ara nǹkan tí mo fẹ́ lọ ṣe ń town náà nìyẹn. Mo kàn fẹ́ sáré, máa lo ATM then, màá sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe, then I will be back here.
Ṣé mo sọ fún mi pé ó ti sọ ATM ẹ̀ nù?
Yeah.
Ẹ ó ti get ẹ̀ padà, òun náà ló ń lọ gbà.
All right, jẹ́ sáré lọ.
See you soon.
Yeah. Make I sáré use the.
I hope for you. Take care. Lápẹ̀.
Yeah. ATM.
How far now, baby?
Ní sùúrù, ó tiẹ̀ jẹ́ kó lọ tán.
Ó ti lọ, ọ̀dọ̀ ọmọ alágbo yẹn ló lọ náà. Ẹ náà ló ń pèlè tiẹ̀ mẹ́ ẹ.
So kò sí wàhálà, tọmọ alágbo yẹn bá ti jẹ́ ATM ẹ, kí wálé náà yà tètè jẹ́ ATM tèmi ni.
Ẹ so ìwọ náà wá jẹ́.
A jẹ́ kí mo kí ló ṣẹlẹ̀.
Mo ń bá ẹ ṣe. Owó tí mo bèrè lọ́wọ́ yẹn kọ́ yẹn náà, alpha, owó yẹn.
Ẹ tí wálé bá ti dé, owó tó bá ti fún mi, màá yọ fún ẹ mẹ́.
Ẹ ok, no problem, jẹ́ ká wọlé. Oh yeah, now. That's my baby. Yeah, baby.
Àkọ́ńfọ́.
Ó baálé mi.
Ah. Jọ, kí ni gbogbo ilé báyìí? Kí ni gbogbo ràkàtì àyè? No, kí lè mean? What is this? What's all this rubbish about? Kí ló dé? Kí ló dé? Kí ló dé jẹ́ gígùn ọba ilé ló fún mi kí n máa fi jẹun? Tálákà ló pè mí ni. O wò mí látòkè délẹ̀ kó rí mi bí mo ṣe rí ni. Ṣé kò sẹ́ran mọ́ ni?
Ẹran ń bẹ, mọ́ bínú. Ṣó mọ̀ pé ìwọ náà ló mọ́ ń sọ pé mo mọ́ ń sí ọ bí olóúnjẹ ẹ̀yà, àti pé ìgbà míì ẹnu rẹ lè mọ́ sí.
Mo ti wá sọ yẹn fún ẹ lénìí. Did I tell you that? Kò mọ bu ẹran síbí jọ.
Mọ́ bínú, o n kò.
Really?
Mọ́ bínú, dákun. Dákun.
Kí ló dé tó ń fi ṣíbi mo rọ́ gbogbo kinní tó kù sínú ẹ̀jọ́? Ah ah. Jẹun wò. Gbogbo ẹ̀ náà rè, kò sí nǹkan kan mọ́. Ṣé orí nǹkan tí máa fi jẹun lélẹ̀? Kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo eléyìí? Ok, o mọ̀ pé mò ń bọ̀ àbí?
Mọ́ bínú. Ṣé ó jẹ pọ̀nmọ́ sí i?
Pọ̀nmọ́? Ó ń dà?
Ó nu.
Ah, ó wà ókè o, ó wà ókè. So eléyìí wà nílẹ̀ ló jẹ́ kí n máa dára mi láàmú káàkiri. Ẹ́ kí ni túmọ̀ gbogbo yẹn? Kò sí wàhálà. Màá kọ́ fi lè ṣe bí appetizer ni. Ó ṣàṣì máa ṣe pọ̀nmọ́ mi.
Ọ̀ọ́, kò sí ṣòro bí ń sèmí, kò sí ṣòro.
Kò sí wàhálà. Eléyìí mo máa fi eléyìí panu tí mo bá ti ń lọ, màá kọ́ nǹkan lára àwọn kìíní ẹ̀yìn, bóyá ọ̀pá iwájú àbí tẹ̀yìn. Màá mú, màá dẹ̀ máa fi pọ̀nmọ́.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Ẹ bá ọmọ mi. Ẹ mọ́ mi. Méjì dá.
Ah, mo dáràn. Kí ni gbogbo rubbish? Kí ni eléyìí? Sachet water ní kémi máa mú. Ah, kí ló dé tí ó fẹ́ báyé mi jẹ́ ni? Fẹ́ báyé mi jẹ́ ni ó ń fún mi ní sachet water kí n máa fi jẹ adúrú oúnjẹ yìí.
Kí ló ń ṣe náà? O ẹ ní bottle water ni.
Àmọ́ baálé mi, ó mọ̀ mọ́ mi yìí.
Mi kì í mú mọ́, mi kì í mú mọ́, ó máa affect throat mi. Gbogbo ọ̀nà fún wa máa ta mí ni, ó mọ yìí mi rárá ṣá. Kó ló ń gbọ́ jẹ́ mi bottle water jọ. Wá bí kó tó di pé lọ. Owó tí mo bí ẹ pé mo fẹ́ fi ṣe business yẹn kọ́?
Ń fún ọ, àmọ́ n tí ì rí bàbá alájọ mi. Torí owó ọ̀hún, ó ti tó bíi ọdún kan ààbọ̀ tí mo ti ń dà. Ṣé ó yá ni àbíbò?
Èmi kí n yá owó lọ́wọ́ ẹ? O fẹ́ yá mi lówó? Òkè tó bá ní káwọn obìnrin rere máa jáde, àwọn ìyàwó gidi, ìwọ náà máa fẹ́ bọ́ sàbí? O máa fẹ́ bọ́ sà, o dẹ̀ ń sọ pé o fẹ́ yá ọkọ ẹ lówó, o máa fún mi ní àbí kí ló ṣe? Business tí mo fẹ́ ṣe, tí business yẹn bá boom, ṣé ìwọ kọ́ ni mo máa fowó yẹn tọ́jú ni?
Ń fún ọ. Dákun mọ́ bínú.
Ń dúró ní sọ̀rọ̀ gbogbo jẹ́ kí n yáwó lọ́wọ́ ẹ.
Àsìwí ni, dákun mọ́ bínú. N kò fún ọ ni, mọ́ bínú. Jẹ́ n sáré lọ romi wá.
Omi bottle water tó tutù. Ó lè wá èyí tó bá ní block nínú.
Àlàyé kádàrá, àlàyé kádàrá, bọ́rọ̀ ayé ṣe jẹ́, bí kádàrá ṣe rí.
Nǹkan Ẹ̀yà pàtàkì.
Ìmọ̀ òye ọgbọ́n tán kádàrá lẹ́yìn Kádàrá lágbà ìmọ̀ pẹ̀lú òye
Ẹ̀yà òǹgbẹ́ ló gbẹmí débi tẹ́lẹ̀. Nítorí ìnira ní ilé èdè fẹ́.
Alágbára gbé ń ṣiṣẹ́ ṣe dààmú kiri. Arọ tí ò lè rìn rárá sì máa rọ́wọ́ mú. Lọ́wọ́ orí, lọ́wọ́ kádàrá ní lọ́wọ́ akúnlẹ̀ kúkú ni. Iṣẹ́ bọ́ ní ṣoògùn, bá ṣe wáyé ọ̀làdùn yẹn. Bá ṣe gbọ́n yẹn ń gbọ́n ní ó ṣe rí. Àlàyé kádàrá, àlàyé kádàrá.
Ní ìdáná pọ̀ kò lè fún wa
Bọ́rọ̀ ayé ṣe jẹ́, bí kádàrá ṣe rí.
kí nǹkan ṣe mọ́ ni. Ó tó níyì òun sọ. Àfihàn ìṣomi sínú òkun.
Kọ̀ǹfọ́. Ẹ dákun, ẹ fún lómi, ẹ fún lómi. Omi méjì, ẹ dákun.
Omi méjì? Omi irú wo?
Omi oníke méjì.
Omi oníke. Àǹtí Kọ̀ǹfọ́, ṣé bí omi inú ọ̀rá lẹ mọ́ ń rà? Bí kẹ́ ẹ ra méjì, kẹ́ ẹ ra mẹ́ta.
Ẹ wo, ìyá alátẹ̀yìn láì fi yín o. Ẹ mú ẹ má jẹ́ ká bá sápọ̀kọ̀ mi lórí.
Àǹtí Kọ̀ǹfọ́, mélòó mélòó?
Ẹ gbowó, ẹ gbowó.
Ẹ lè láì fi mi méjì. Ìbá yín mu wá.
Ń padà wá gba séǹjì, ẹ dákun.
Àǹtí Kọ̀ǹfọ́, omi oníke.
Save your money. Save your money. Mo ní o save your money.
Èlàní,
save your money. Save your money.
Sẹ́sẹ́.
Save your money. Kọ̀ọ̀kan save your money.
Ẹ ǹlẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ ó kiri àgbo ni?
Yìí sì kiri.
Ó yá, ò ṣe pápápá. Ó yẹ kó ti kiri lọ́rọ̀.
Kì í ṣẹjọ́ mi, mo lálejò ni.
Àlejò.
Bẹ́ẹ̀ni.
Àlejò burúkú wo ló ń wá lásìkò tó bá yẹ kó ṣiṣẹ́ kó já ọmọṣẹ́ ẹ́? Àlejò kò gbọdọ̀ dí ẹ lọ́wọ́.
Kìlání. Ẹ sáfẹ́ràn kẹ mọ́ túṣu désàlẹ̀ kòkò.
Rárá, kò ń ṣe bẹ́ẹ̀ o.
Ó dáa, olólùfẹ́ mi ni.
Olólùfẹ́. Ṣé rí, jẹ́ kí n ṣàlàyé fún ẹ, èmi ò kí ń túṣu désàlẹ̀ kòkò àwọn oníbàárà mi rárá rárá. Àmọ́ ṣe wá ní gbogbo èyí tó bá yẹ kí n tú àtèyí tó yẹ kí n dè kí ayé àwọn oníbàárà mi lè máa lọ síwájú kó máa da sí, màá tú màá dè. Ọlọ́run ò níyàwó tó lólùfẹ́.
Àmì o.
Ẹ bàbá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Gbọ́ bí ìṣọ̀kan kiri o.
Ń kiri, ń kiri. Ẹ dákun, mo ti fẹ́ rí yín tẹ́lẹ̀ náà. Mo ní mo fẹ́ gbowó àjọ mi. Tó bá ti di ìparí oṣù tá à ń lò lọ yìí.
Kò fọ́. Ṣé bó sọ pé o fẹ́ dáa di bí ọdún 2 pé o fẹ́ fi ṣe nǹkan ńlá kan ni?
Nǹkan kan ló yọjú tí ń sáré fi gbọ́. Ń dá mi. Ń dá mi.
Ó dà. Kò sí wàhálà. Ṣeéṣe.
Ṣé bí ọmọ ni?
Ọ̀pọ̀.
Ṣé bí ọmọ ni?
Ó sì pàdé.
Kí láyé.
What rubbish! Nonsense wo ló sọ lẹ́nu yẹn náà? Ah, ṣé o mọ̀ nǹkan tó ń sọ ṣá? O ò gbọ́n náà, o ò lọ́pọlọ. Ìgbà tó kàwé, ká ló kàwé ni wàá mọ̀ túmọ̀ nǹkan tí mò ń sọ. How can somebody come from nowhere? Báwo lèèyàn kan ṣe máa sọ fún ẹ pé alájọ ẹ tó ń dáwó fún? Báwo lèèyàn máa sọ pé òun ò ní fún ẹ lówó àjọ ẹ?
Dúró, ṣé òun ló lówó ni? Alájọ kan wá sọ fún ẹ pé o lè kó owó lọ, irọ́ ló pa fún ẹ. Ṣo fẹ́ gbọ́ tọ̀rọ̀? O lè kówó yẹn lọ, bọ̀bọ́ yẹn fẹ́ gbá ẹni, ó fẹ́ gbá ẹni, mi ò dẹ̀ nígbà gẹ́gẹ́ bí ọkọ ẹ. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ sìn, a máa arrest man yẹn ni. By the time tí ọlọ́pàá bá gbé, gbogbo ibi tó wù ẹ bá wà, ó máa jẹ́wọ́, ó dẹ̀ máa sanwó yẹn.
Dákun ọkọ mi, dákun, má jẹ́ ká fọlọ́pàá gbé e. Kìlání ṣéfì ọmọ ni ó ṣèèyàn.
Ẹ́ o gbádùn ni mo sọ̀rọ̀, ó ń yí ọ̀rọ̀ mi padà. Ta ló gbọ́dọ̀ pàṣẹ?
Ìwọ ni.
Ta ló gbọ́dọ̀ gba àṣẹ?
Èmi ni.
Ta ló tó yí àṣẹ padà?
Kò sóńtàn.
Kò sóńtàn òun, a máa fi ọlọ́pàá gbé ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, á fọlọ́pàá gbé e ni.
Good.
Kò sí wàhálà, àmọ́ sọ wá rí ní báyìí, Kìlání ò lè sí nlé sórí ọjọ́ tó bá máa wà nlé báyìí láàkó gbogbo ọlọ́pàá á wà lọ ká a mọ́lé.
Good.
Ọkọ mi lásán.
Mo ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Èló ni gbogbo owó tó kù lọ́wọ́ ẹnu lẹ́sìn?
Ń rí tó 7,000.
Tó bá ṣa gbogbo ẹ̀ papọ̀ dáadáa o.
Seven.
7,000. Lọ kó yẹn fún mi sí, mo ní láti lọ ṣe nǹkan kan sí.
N kò wà àmọ́.
Kí ni bá gbégbá mi, kí ni ewu lẹ́nu oṣù tó ń nà bòbí ṣàkúrọ̀? Ah, ó gbádùn ni. Lọ kó fún mi jàre, kó jẹ́ kí n lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe náà.
Ó mà ti tó bí ọ̀sẹ̀ kan tó tí ń ṣèlérí fún mi pé.
Ìtẹ̀lé ẹ̀yìn mi ò sọ fún ẹ pé mo wà ń ṣera ni. Àbí èwo lẹ́nu oṣù tó ń nà bọ̀? Ẹnu bí ẹnu ẹyẹ. Lọ kó wá jọ.
Ń lọ kó wá.
Yóò máa lé wọn ò sì ní bá. Ọ̀pọ̀ ò ní lè rárá wọn sì bá.
Ó yá jáde.
Nínú ayé àwọn kan yóò máa wá gan wọn ò sì ní rí. Àwọn kan ò ní wá rárá wọn sì rí. Ara mi ẹ gbọ́ bí mo ṣe kọ́ tàbí àìmọ̀ ṣe.
Ó rẹ̀ Ìlànà alájọ rè.
Lọ́wọ́ lọ́wọ́ àkúnlẹ̀.
Ọ̀fọ̀ ẹ rọra o.
Ẹ káàsán.
Ẹ lọ yẹ. Ó yá, iṣẹ́ yín, ẹ arrest ẹ. Ẹ mú, ẹ mú, ẹ lọ mú òun ni ẹ. Yes.
Mr. Man.
He is the criminal. Ẹ mú, ẹ mú náà.
Mr. Man, you're under arrest.
Yeah, ẹ mú. He is a criminal.
Criminal báwo? Àjọ lèmi ń gbà, èmi ò kí ń ṣe criminal.
So?
Mò ń gbàjọ, mo dẹ̀ ń kó àjọ fálájọ, kí ìwé wá ní ti criminal.
Gbogbo ẹjọ́ tó ń rò yẹn, tó bá dé àgọ́ àwọn ọlọ́pàá wa ló máa rò ń bẹ̀. He is a criminal. Ẹ arrest ẹ mú.
Kí ló tó ń takò mí báyìí? Kí ló ń takò mí fún?
Oya, you arrest him, please.
Mr. Man, respect yourself. You are under arrest. Move.
Àjọ ló ń gbà mí. Má wọrí. No, no, gbàgbé wa lọ ṣàlàyé báyìí. Ẹ mú náà.
Mr. Man, respect yourself.
Kí ló ń takò mí sí?
Well played.
What's the meaning of that?
Well done, well done, well done. Ẹ mú bọ̀bọ̀ yìí náà.
Wo bí ọmọ tó máa ṣẹlẹ̀. Arrest him.
Move.
Arrest him.
Ẹ ní láti arrest. Move. Má tẹ̀lé yín torí mi ò ṣẹ̀. But reason tí bàbá tí kò wẹ̀lẹ̀ yìí takò mí.
Will you stop that? Will you stop that?
It's okay. It's okay. Ẹ yẹ kí n wọṣọ mi.
Come here. Come back here. Come back here.
Tó bá lọ disappear forever ní ẹ ní mọ́ Nàìjíríà. Ìfà ẹ ní rí gbogbo àgbáyé. Kò gbọ́dọ̀ lọ. Ẹ mú, ẹ mú bó ṣe wà yẹn.
Kò sí wàhálà. Èmi máa dọ́fẹ́ àbí?
Is an hardened criminal.
Èmi máa dọ́fẹ́.
Ẹgbẹ̀jì gidi ní bó ṣe wà yẹn.
Èmi lóògùn.
Kọ́ wọlé, kó máa tẹ̀lé wa lọ báyìí. Ẹni bó ṣe ta omi sí mi lára.
Officer, you know what you're going to do? Follow him inside. Jẹ́ kó wọṣọ ẹ̀, kó jẹ́ arrest.
Ẹ má jẹ́ wọlé o, kò gbọ́dọ̀ wọlé.
Tẹ̀lé. Ah ah.
Àbírú wàhálà burúkú wo wà lélẹ́yìí báyìí sí àfẹ́ wàhálà tó lé tó yí o.
So má ní ìlú oògùn tó tó.
Bọ́rọ̀ ayé ṣe jẹ́ bí kádàrá ṣe rí.
O tiẹ̀ ní wúlò kankan, you're so useless. Ta lọ kó ẹ, ta lọ kó òfò.
Ọkọ mi, dákun.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àfọlọ́pàá gbé èèyàn pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, ó rówó ẹ̀gbà, ó rẹ̀ ń ṣẹlẹ́yà. Ó jọ kí ni mo gé lára ẹ? Achievement wo ló kù lára ẹ báyìí sìn? Àfọlọ́pàá gbé èèyàn náà, àrówó, àrẹ́jẹ̀, àrónira. So kí ni mo ń dúró ṣe pẹ̀lú ẹ? No, mi ò gé lára ẹ náà, mi ò achieve lára ẹ náà. So o ò rí mi látòkè délẹ̀ ni. Èmi graduate, kí ni mo ń ṣe pẹ̀lú ẹ in the first place? Gbogbo nǹkan tá à ń rí géènì lára ẹ ṣe àárí kankan mọ́. So kí ni kí n máa dúró ṣe pẹ̀lú ẹ?
Dákun ọkọ mi, ń fún ọ.
Orí ẹ burú ni. Tí n bá tún gbọ́ ọkọ ẹ mẹ ọkọ, tí n bá tún gbọ́ ọkọ mi lẹ, tí n bá fi ọwọ́ òdì, tí n bá fi sún ẹ ní ẹnu, gbogbo eyín ẹnu ẹ máa parẹ́ ni. O gbádùn, wọ́n tún wá máa pè mí lọ́kùnrin, tá lọ́kọ̀ òṣì.
Sọ́ọ̀rì yà òbúrú. Ẹni òdìdé. Wàláì wà ó pa mí. Sọ́ọ̀rì yà òbúrú. Mo kú ọ. Ọkọ mi, ọkọ mi, dákun fà mí, fà mí dìde. Mo.
Jókòó.
Ẹ ṣeun.
Ẹ̀yin ẹlòmíì, ẹ kójú ságbárí, ẹ lè fi ríran. Èmi ti ríran. Èmi ni wọ́n fi ọlọ́pàá mú. Ó mà ga o. Jọ torí Ọlọ́run, àtijọ́ tó ti wá ní kí n máa sanwó àjọ fún ẹ díẹ̀ díẹ̀, mélòó mo ti fún ẹ?
Ẹlẹgbẹ́ pé ẹ̀ tí ì san kankan náà ni.
Mo mọ̀ mọ̀, nítorí pé mi ò fẹ́ fún ẹ lówó yẹn ni. Ah ah! Nígbà tèmi àti ẹ jọ sọ̀rọ̀ tó dẹ̀ ti dájọ́ bí ọdún kan àtààbọ̀ tó ló fẹ́ fi sí ṣọ́ọ̀bù ńlá, ọkùnrin kan wá dé lọ́sàn-án kan òru kan, ó ní okòwò wá. Èmi ti fura nígbà tèmi ti ṣèwádìí, mo ti ṣèwádìí fínífíní, mo ti rí i pé ọmọkùnrin yìí ò nífẹ̀ẹ́, owó ẹ̀ lásán ló fẹ́ gbà. Ṣé làákàyè tiẹ̀ ò sọ fún ẹ wípé ọkùnrin yìí ò ń ṣọkùnrin gidi? Mo mọ̀ọ́mọ̀ sọ pé kò sówó ńlẹ̀ kó tó wá fọlọ́pàá gbé mi. Bẹ́ẹ̀ ni, nítorí pé mo rí i pé àwọn ọkùnrin tó wà ń sìn, púpọ̀ nù wọn, ọ̀pọ̀ nù wọn olè ni wọ́n, tọwọ́ obìnrin ni wọ́n fẹ́ gbà, wọn nífẹ̀ẹ́ gidi. Mélòó ni wọn náà ń ṣàjọ lọ́tún lọ́sì, gbèrè yẹn wá fẹ́ gbà lọ. Ṣé ọkùnrin gidi nìyẹn? Ohun tí ò yé yín ni pé kò sọ́kùnrin gidi ń ta mọ́, kò sọ́kùnrin gidi kankan ta mọ́. Àwọn ọkùnrin tó wà ń ta ń sìn, wọn ò nífẹ̀ẹ́ gidi. Àwọn ajẹnifẹ́ni ni wọ́n, àwọn agúnni sọ̀rọ̀ ẹni lẹ́yìn ni wọ́n, àwọn aláni, àwọn tó wọ́n fi láyìn wọ́n á tún fi sọ̀rọ̀ ẹlẹ́yìn láì dá. Lẹ́yìn tó bá ti jẹ́ tó la tó mú tó jẹ́ tó wọ́n tún ṣubú dùdù, wọ́n á dẹ̀ sọ̀nù kó dáa. Èmi ti rí, mo ṣèwádìí mi dáadáa, bọ́ ti wo orí ò lójú inú. Ṣé wàá nísìn níbi tọ́rọ̀ dé dúró yìí, mo ti bẹ̀rẹ̀ rí ṣọ́ọ̀bù, máa kó fún ẹ kó lọ gbà fúnra ẹ̀. Tó wọ́n yẹn ò bá wá tó láti fi rajà, máa jẹ́ lówó kù. Tó bá ti rajà síbẹ̀, wàá dẹ̀ máa san owó ọjà mi díẹ̀ díẹ̀, wàá máa fi dá ìjọ sọ̀rọ̀ mi. Ó tán, ó ṣe jẹ́ nìyẹn, bí èèyàn ṣe ń lọ síwájú nìyẹn.
Kìlání alájọ, ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí dáadáa yín ò ní bàjẹ́, aburú òsì nìkan yìí. Ṣé rí ogun àgọ́ ọlọ́pàá, ẹ̀ tún ní rí i mọ́ láéláé. Ó sì ṣe mí bí kí n mọ̀ sunkún. Ṣé rí irú yìí, òun ló yẹ kéèyàn máa fi sọkọ o. Kọ́ lè.
Save your body.
A ní.
Save your body.
Kí ẹ lè máa bá mi tò ètò ayé mi.
Say, save your body. Only give me your money. Don't give me your body. Save your body. Èmi Kìlání.
Ẹ ṣeun, ó dáa.
Gbé body ẹ kó máa lọ. Máa lọ, tó bá dọ̀là kó wá gbowó ẹ̀.
Náà dá.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun o, a sì tún mọ́ ọ sọ́ lọ́la.
Èmi Kìlání alájọ. Nígbà tí ẹ wá jẹ nǹkan, máa jàjẹkù. Àjẹkù ó lè. Save your body. Ìwọ báwo?
Ọmọ wẹ́rẹ́ máa ní ìdẹ̀ ọkàn sí.
Ah, ìwọ bọ̀bọ̀ ìbò ṣe ṣe ń jẹ́ ta nìyẹn tó gba kọ́ọ̀pù mẹ́ta tó jẹ́ kí n sùn ẹ́, tó sọ pé ọmọ mẹ́ta ló fẹ́ ṣe, tó jẹ́ pé ọmọ 13 ló ṣe. Aago 3 òru mo tó sùn náà, má má ṣe yẹn mu náà, kí ló gbogbo òṣèlè náà?
Jọ, ìgbà tí mo ṣe ọwọ́ 13 yẹn, ìwọ wọn ẹ̀jọ́ ẹ̀.
Mi ò enjoy anything, má má ṣe báyẹn.
Ọ̀gbẹ́ni, free mi jọ.
Ọlọ́gbẹ́ni gbóhùn lọ́jọ́ mi láìkẹ́ o. Àwọn gbàgbé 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 gbàgbé.
Rọra bùyún o, mọ́ bù púpọ̀ o.
Ṣó ń le?
Ó ń le bí apá.
Ọlọ́run, ó dàbí máa ní ìdẹ̀yọ kan sí o. Ẹ gbọ́.
Yóò mọ̀ di mẹ́ta.
Ẹ ṣé mo jẹ́ yín nìkan ti tẹ́lẹ̀ ni?
Ìmọ̀ fáríyànjiyàn.
Ah, ẹ fún mi kíní jọ.
Torí n lè ṣe wàhálà o. Ilé náà ti tó báyìí. Èjì rẹ̀, dákun.
Lóò kí ló máa ṣẹlẹ̀ nísìn?
Wọ́n ọlọ́gbẹ́ni fìyẹn lẹ̀ jọ.
Ṣé torí pé mo ti ní kọ́mọ ẹ̀kan síwájú ló di pé kí n fìyẹn lẹ̀?
Fìyẹn lẹ̀.
Má yẹ kí n fìyẹn lẹ̀ o.
Ṣe save your money. Ó padà bọ̀. Ṣe save your money. Eh eh, save your money. Ṣe save your money. Comfort, save your money. Hey, save your money. Comfort, save your money. Ṣe save your money. Gẹ́sẹ̀ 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 gẹ́sẹ̀. Save your money.
Ṣé kò sáà rẹ̀ ra jù?
Adúgbò wọlọ́ báwo lẹ ṣẹ́ta.
Ah, àfi tá a bá máa borí Ọlọ́run mọ́ra, ajé wá.
Save your money. Ọwọ́ mélòó lé ní?
Ẹ̀hìn ìdá méjì.
Méjì. Káàdì dà?
Òun rè.
Owó.
Ah, ìyẹn ò di dandan.
Save your money. Ṣe save your money. Ìwọ náà save your money.
Ẹ níbo ni ó ti rówó tí ó dà?
Ẹ ó dà kó save her body.
Ìlànà.
Kó save her body.
Ẹ dákun, ẹ jẹ́ n súré rí yín. Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni o fún gbogbo oore tẹ́ ẹ ṣe nínú ayé mi. Ṣe wá rí nǹkan tó ń dùn yín nínú kò ní bá yín nínú jẹ́. Ṣe wá rí gbogbo èyí tí ń bá yín nínú jẹ́ pátápátá lọ́lọ́wọ́n ọba ó bá mi sọ dídùnnú.
Àmín.
Ọpẹ́lọpẹ́ yín, ẹ ṣeun.
Kọ̀ǹfọ́ save your money. Ṣe save your money.
Ẹ ṣeun.
Save your money.
Kìlání alájọ. Bó o jọ̀wọ́ mi fi dájọ́, ó tẹ́.
Good day, sir.
Oh, you're welcome.
Yes. I'm Dele Ojo.
And I'm Ade Lawson.
Yeah, we graduated from the same university.
Yes.
I read English mathematics.
And I studied
We graduated for 6 years now, but jobless.
Really?
Is there any vacancy, please?
I don't think so, but the fact is that you are lucky the director is around.
Oh.
So you go in with me now, then you inquire yourself.
Oh, okay. Oh, okay, thank you.
Oh, sorry, please, you can't go in with the pack.
Ah, credentials wa ló wà ní ẹ̀sà.
Ẹ tẹ́ bá ní ìdí ẹ̀, wọ́n á ní kẹ́ padà wá mú un. Ẹ gbé báàgì wá.
Ẹ dákun, ẹ má ṣe báwọn. Ṣe rí ṣọ́ọ̀bù ó wà important gidi gan ni o. Àwọn èèyàn like product wa níbí ní. Ṣé wá ráwọn tí mò ń rà á tí mò ń tún tàwọn, wọ́n mọ̀ ń wá láti Benin wá sí ààyìn wá rà á ni. Ṣé wá rówó epo, wàhálà, gbogbo nǹkan òun ò dáa. Ṣé rí tá a bá wá rí ṣọ́ọ̀bù ńlá yẹn, tá a rí síbì ní báwọn, tá a kó ọjà sínú rẹ̀ bámú, wọn ò ní mọ̀ wá bímọ, wọ́n mọ̀ dúró síbì ní ń bẹ̀. Àwọn rítẹ́ẹ̀lì ń. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ó dáa. Ń tún pé yín, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o. Ẹ dákun, ẹ jókòó. Àmọ́ ó sì àrí lójú mi bí n pé mo mọ̀ yín.
Àwa náà ti ń wò ní àtìgbà tá a ti wọlé wípé ojú yín ó fẹ́ jọ ojú ẹni mímọ̀, ó fẹ́ jọ ojú Kọ̀ǹfọ́.
Bẹ́ẹ̀ ni, bá tẹ̀ ṣe ń bọ̀ láti ìta láti rí Kọ̀ǹfọ́ Herbal Mixture.
Herbal Mixture.
A lè ti mọ̀ pé ìwọ náà, ẹ̀yin náà ni.
Èmi náà ni, èmi mo ní àhín.
Ìwọ ló ní bí, ẹ̀yin lẹ ní bí.
Èmi mo ní àhín.
Pé ẹ̀yin lọ́lọ́run jogún gbogbo ibi ìfún.
Ṣé ẹ rí eléyìí tẹ́ ń wò yìí, kékeré ni nínú nǹkan tọ́lọ́run jogún fún mi. Ṣé bá rí, kì í wá ń ṣe bíbà yìí nìkan o. Bẹ́ẹ̀ ni, irú bíi báyìí ìyún ń bẹ lóṣogbo. Ṣé ẹ wá rí tàkùrẹ́, tí n bá ní ṣe mistake, ìyún gbọ́dọ̀ ju tòṣogbo lọ. Ẹ mọ̀ mọ̀ fojú di à. Iléeṣẹ́ wa mọ̀ ti tóbi gan-an, ó tóbi gidi gan-an ni. A sì ti gbàṣẹ́ látọwọ́ NAFDAC.
Wọ́n wá ní a lè máa ṣe àgbo wa o, ká máa ṣògùn wa o fún lílò gbogbo aráàlú. Bẹ́ẹ̀ni. Ẹ wá dákun, kí ni mo lè ṣe fún yín?
Iṣẹ́ ni à ń wá káàkiri láti bí nǹkan bí ọdún 6 tá a ti parí ní school. A rí nǹkan kan ṣe, torí ẹ̀ la ṣe a kàn ń kọjá lọ́ra wá rí bíi pé ká tiẹ̀ tún yà wọlé, ká try luck wa o, bóyá a lè rí nǹkan tó máa máa fún wa lóúnjẹ bí ò tiẹ̀ yọ taṣọ bínú.
Bẹ́ẹ̀ni, ìbá tiẹ̀ ṣe pé bóyá ká máa bá yín wa mọ́tò kiri, ká máa tajà, àbí ká máa bá yín tajà ní ibi gangan, a tiẹ̀ lè máa ṣe security pẹ̀lú wọn bí ká máa bá yín ṣiṣẹ́, ó dẹ̀ jẹ́ mọ́tò la lè fọ̀, a máa ṣe ká ṣàtìrò owó tó máa máa fún wa lóúnjẹ ni.
Ẹ̀yin gíráduwéètì.
A máa ṣe,
a máa ṣe, a máa ṣe graduate. Àdìgáwá àgbàdo
Ẹ dákun, kò lè tó yùn. Ṣé ẹ mọ̀ pé mo sọ mọ́rọ̀ lẹ́ǹkan wípé a sì ní irú ṣọ́ọ̀bù yìí ní Òṣogbo àtàkùrẹ́, a tún ti fẹ́ sí mi síbí ní òun lẹ bá tí ń kọlù. Ṣẹ̀wárí ìmú yín lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan báyìí ń lọ fi ń ṣe máníjà bẹ̀.
Máníjà, máníjà, ẹ ṣe gan,
ẹ ṣe mà, ẹ ṣe mà,
ẹ ṣe, ẹ ṣe gan, ẹ ṣe mà.
Ẹ dákun, ṣé wàá mọ́ ọ̀dọ̀ balẹ̀ fún mi ni?
Ìyá wa ní.
Ẹ má bínú.
Àti pé èwo wá ní ẹ tẹ́ ń lò fún mi? Àbí ìwọ̀kan alámọ̀tàn délé tó jẹ́ pé bàbá ti ń ṣẹ̀sáàmù ń gbọ̀n òun, kẹ́nikẹ́ni tó kàn kankan báyìí, délé ti ń béèrè mọ́ọ̀sì tí ó, mọ́ọ̀sì tí ó.
Mọ́ọ̀sì tìrẹ.
Mọ́ọ̀sì ẹ ṣé ọpọlọ ń sì wà ń bẹ̀?
Ó sì wà ń bẹ̀, àmọ́ school na scam o, owó ni kókó.
Ẹ dákun, ṣé lè bẹ̀rẹ̀ ẹsẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀?
A lè bẹ̀rẹ̀ lẹ́nìí mà, tẹ́ bá fẹ́ ká bẹ̀rẹ̀ mà. Bẹ́ẹ̀ ni, a lè bẹ̀rẹ̀ lẹ́nìí.
Ṣẹ́ẹ̀rí pẹ̀dá ò láròpin láyé, ẹni wọ́n lọ́hùn ló ń ṣe lógo. Mo gbọ́n tán, mo mọ̀ tán, ò kan kádàrá o, bó ṣe wọ́n lọ́hùn ló ń pín.
Tẹ́níadé alátẹ leléyìí, ìgbàgbọ́ tiẹ̀ ni wípé nípa ìgbìyànjú lórí ewé àti egbò, ó di dandan kí òun yọrí ju àwọn ẹlẹgbẹ́ òun lọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ ló rí àbí bẹ́ẹ̀ kọ́?
Àlàyé kádàrá, àlàyé kádàrá, bọ́rọ̀ ayé ṣe jẹ́, bí kádàrá ṣe rí. Ọ̀pọ̀ yìí yóò máa lé, wọn ò sì ní bá. Ọ̀pọ̀ ò ní lè rárá, wọn sì bá. Nínú ayé àwọn kan yóò máa wá gan, wọn ò sì ní rí. Àwọn kan ò ní wá rárá, wọn sì rí. Ara mi ẹ gbọ́ bí mo ṣe kọ́ tàbí.
Ẹkúnkẹ́kún lẹgbẹ́ ń sun, ìsọkúsọ ni wèrè ń sọ, ìmúkùmù báyìí òun ni ẹ̀mú ń mú. Ọwọ́ tó ń tẹ́wọ́ gbowó, òun náà ló ń tẹ́wọ́ gbà rẹ̀. Èmi Tẹ́ni Adé ọmọ Àníkẹ́, kíre wá mi rí lẹ́ni. Gbogbo ibi tí mi bá dé, kó máa fún mi lówó, kí n ta wàràwàràwàrà. Tí mi bá ta biscuit ₦50, kó má mọ̀gbà tó máa kó ₦50,000 fún mi. Gbogbo ẹkún èyí tí everybody bá ń sun nílẹ̀ ilé ni, ẹ̀rín ni kó máa jẹ́ fèmí. Aṣọ alátagbà òun ni tọ̀run. Àwọn àpáǹdẹ̀dẹ̀ jẹ́ káyé ó dẹ̀ mí, torí mi ti fi owó wá owó, ó ti di dandan kí n bá wọn lówó lọ́wọ́. Oṣó ilé, àjẹ́ ilé, òdẹ, jẹ́ káyé ó dẹ̀ mí, kí n bá wọn lówó lọ́wọ́, kí n bá wọn lájẹ lọ́wọ́. Fìpọ́n ọlá abòǹfà gbúrú wá fa ire wá fún èmi Tẹ́ni Adé ọmọ Àníkẹ́ lónìí.
Tún kù tí mi fẹ́ ṣe báyìí o? Ó dàbí nǹkan ti tán. Mi ti lo ọṣẹ mẹ́ta, mi ti lo ẹbu yẹn, ok, mi ti lo oògùn bàbá kejì yẹn náà. Ìyẹn jẹ́ pé mi ti lo nǹkan 8 lénìí, nǹkan mẹ́jọ. Mi máa really tà lẹ́nìí, ajé máa really wá, ajé máa bù bàjẹ́. Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o.
Ẹ ǹlẹ́ o.
Ṣáájú wá lọ́dọ̀ tí.
A dúpẹ́.
Imagine, àwọn ń dúpẹ́, àwa ọ̀rọ̀ pẹ́ dú. Àti ẹ̀rẹ́ nìkan kan tún máa béèrè pé kí lẹ̀ ń tà látàárọ̀. Ga o. Ẹ uncle, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ rà? Ẹ wọ́n bá wa mo gbá.
Ah, ẹ ń kú, ẹ máa bọ̀, ẹ wá, mo ní gbogbo nǹkan tẹ́ fẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Mumbo, madam, you can check this place first. Well done. Very good. Shop Okun is filled up. Well done. Hey, please, madam, show me this thing. Is I don't even know what name. Kini tó dàbí èkóló yẹn, àwọn kini wọ́lọ́wọ́lọ́ yẹn.
Wọ́lọ́wọ́lọ́.
Ẹ̀sìn tó bá gbé tó máa dàbí èkóló.
Ẹ̀mí noodles.
Oyin noodles.
Òun náà lè dúró tì ń bí báyìí.
Ó ní.
Ó pọ̀ gan-an. Tí gbogbo eléyìí gan ò bá tó yín, tá a bá wọnú ilé ń bẹ̀ ń gbogbo ẹ̀ pátápátá ní bẹ́ẹ̀.
Please, madam, have you noticed? Èmi notice problem lára ẹ bó ṣe sọ̀rọ̀ náà ni. Mi ò lè rí kí n má sọ. Ṣọ́rọ̀ mi yẹ. Ṣé ẹ notice pé ní problem language or káwọn yẹn lọ? Òkókó ń sọ ẹ̀kọ́. All of a sudden, ó mú ìmọ̀dọ̀, ó mú mọ́ Ọ̀yọ́. Ó mú lóru, ó dààmú òṣàpá.
Kí ni? Nǹkan tó bá wù mí ni mo lè sọ. Èmi mo ní ahọ́n mi tí ọ̀rọ̀ ti ń jáde. Ẹ jọ̀ọ́.
Yeah, but tó bá, if you continue like this, o mama miss you up or something, àwọn èèyàn fẹ́ràn jà lọ́wọ́ ẹ. Wait, ó lè rò pé Igbo ni mi ọ́. Yes, very good, Igbo ni mi. But mo mọ èdè. Mo ní ears for language, as in etí mi gbọ́ èdè. Even téèyàn bá sọ Ṣàkì, mo mọ̀ pé Ṣàkì ló ń sọ. I'm telling you, pẹ̀lú bí mo ṣe jẹ́ Igbo yẹn, mo ní èdè fún etí fún èdè. Ṣọ́rọ̀ mi yíya? Very good. So, kìíní alárùn tí ó sọ yẹn. What did you call it, sir? Noodles. Very good. How much?
Eléyìí 1,500 naira.
This one, 1,500. This one, ńkọ́?
1,800 because ó tóbi díẹ̀ jù lẹ́nu.
Okay, even tó bá ṣe ó máa wú jùra wọn lọ. Unlike, you know, olóyin and olówànà. Okay, very good. Àwọn ẹ̀wà nìyẹn. Kó lè mọ̀ pé mo mú nǹkan tí mo ń ṣe. Very good. Okay, fún mi ní oní 1,500, two. Èló ni ẹ?
3,000 naira.
3,000.
Mo ń wò pé kí ló dé tí ẹ kúkú ra mẹ́rin.
Kí ló repeat yà?
Mi ní bóyá kẹ́ ra mẹ́rin àbí mẹ́fà.
No, ó like kí n kó gbogbo ṣọ́ọ̀bù ẹ. Or kó fún mi dozen. Nítorí èmi ní national team nílé. Kó jẹ́ pé Indomie nìkan là ń jẹ kó lè wú lórí. Àbí noodles. I don't know what your problem is. Take. Please keep it for me. Mo fẹ́ dé that side. Immediately mo ṣe tán from there, I come here. I pack my things and I leave. But kí n gba ẹ ní ìmọ̀ràn, ṣó máa gbọ́? Stick to one language. Tó bá jẹ́ Èkó ló fẹ́ sọ, máa sọ Èkó. Tó bá jẹ́ Ṣàkì ló fẹ́ sọ, dúró ti Ṣàkì. Tó bá dẹ̀ jẹ́ èdè Ògbómọ̀ṣọ́ ló fẹ́ máa sọ, dúró ti. Kó stick to one language or else ṣọ́ọ̀bù ẹ máa dédé bú. I'm telling you, tó bá dẹ̀ jẹ́ èdè Odó ló fẹ́ sọ, dúró lórí Odó ẹ kó máa dó wọn lọ, no problem. Kó yé mú zuru àti ìṣèpamọ́ra wọn. Odò, dúró lórí Odó, máa dó wọn. Ọ̀yọ́, dúró lórí Ọ̀yọ́, kó má ṣe.
Ẹ ṣé.
Please put it on the side.
Kò sí wàhálà, kò sí wàhálà, mi ò lè tà á, tí n bá tà á mo ní mi nù lé. Ẹ ṣé gan ni.
Bó ṣe ń sọ̀rọ̀ yìí náà, problem ẹ̀ ń ṣe bí.
Mi mọ nǹkan tó kàn wọ́n pẹ̀lú gbogbo èdè tí mò ń sọ.
Kí n kó gbogbo pálí Indomie.
Fún mi. Jọ̀ọ́ wá. Jọ̀ọ́ bá mi ra rice, bá mi ra oní 200 naira, kó wá bá mi ra ẹran mẹ́rin pẹ̀lú mineral tó tútù dáadáa. Gbà. Tí ọ̀gá ẹ̀ bá dé, màá sọ fún ọ̀gá ẹ̀ pé mi ni mo rán ẹ iṣẹ́. Ó ti tán. Sáré lọ. Ó ṣe, my dear. Oògùn dúdú mà lágbára o. Iṣẹ́ bàbá yìí dáhùn burúkú burúkú. Ah, ah, 3,000 naira nísinsìnyí.
Pé tó bá máa fi ṣe díẹ̀ báyìí, ẹni tó máa wá tó máa ra ọjà ₦10,000 ó máa wá síbí. Mo máa pa tó 95,000 lẹ́nìí. Ah, iṣẹ́ bàbá yẹn ń dáhùn, ń dáhùn.
Well done o.
Ẹ káàbọ̀.
Yóò jàre, well done.
Àdúpẹ́, àwa ni.
Very good. Ẹ̀yin náà ń ta kìíní wọ́lọ́wọ́lọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, a ní Indomie.
I mean Noodles.
Ó wà, ó wà. Noodles.
Ah, very good. Ah, ah. Hey, so èló ni tìdọ̀ yín?
Eléyìí 1,600 ni.
1,600?
Yes.
The other one yẹn kọ́?
Eléyìí 1,800.
1,800. Hi. Na wow.
Ẹ bá wa rẹ̀, èwo lẹ fẹ́ rà nínú méjèèjì?
Any one, but wọ́n ti pè mí bẹ̀rẹ̀ tí mo ti bá wọn rajà already no, but okay, tó bá máa ta this one fún mi jálẹ̀, how much?
Mélòó lẹ fẹ́ rà?
At least mi rárá máa rà tó bí mẹ́rin.
Ok, ìgbà tó ti jẹ́ pé pálí mẹ́rin lẹ fẹ́ rà yẹn, màá tà fún yín 1,550.
1,550?
Bẹ́ẹ̀ni.
Hey! Okay, kò mean anything o, ó kàn mí kí n bá yín rajà ni o.
Ẹ ṣé.
Like mo kàn like ya, mo like ya.
Ẹ ṣé.
But mo ti ra méjì ní ọ̀dọ̀ woman yẹn. Hey! I don't know how to do it again. Méjì ni mo fẹ́ rà tẹ́lẹ̀ o, but ó kàn wù mí màá bá yín ra mẹ́rin. Very good.
Ẹ ṣé. Ẹ ṣé.
Please, ìlú wo lẹ ti wá?
Yorùbá tẹ̀ ń sọ yìí náà ni, ọmọ Yorùbá ni mí.
Yorùbá tèmi sọ ìròyìn náà sọ.
Bó tẹ̀ jẹ́ pé tí yín ó lọ́ba kan.
Yorùbá tèmi kọ́. Yorùbá burúkú lèmi sọ. Kò sí problem, màá bá yín ra mẹ́rin.
Ẹ ṣé.
At 1,600. Mo bá yín fi 50 naira.
Ah, ẹ ṣé, ẹ ṣé gan kú, ẹ ṣé, mẹ́rin àbí?
Ibo ni mi o, but mo mojú ọwọ́, but because mo kàn like ya.
Ah, ẹ ṣé, mo dúpẹ́.
O mọ nǹkan, bá mi kó mẹ́rin, put it here.
Ok.
So tí n bá ti dé, màá kó, má dé sanwó fún ẹ. Mo fẹ́ lọ gba owó mi lọ́wọ́ woman yẹn, mi ra mọ́ ń bẹ̀, mo ń bọ̀ wá rà lọ́dọ̀ ẹ.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ ṣé, ẹ padà wá o.
Èmi tí n bá padà wá, kí aláya mi pè mí sí.
Ah, kò tí ẹ lè tó yẹn.
Kò tó yẹ.
Ẹ má pẹ́ o.
Láíláí.
Ẹ padà wá o.
Wọ́n bí mi dá kí n pẹ́, mo ń bọ̀. Madam!
Ah, Olúwa ṣe o.
Madam! Well done.
Ẹ káàbọ̀.
Ó jàre.
Ẹ ti fẹ́ gbọ́jà yín.
Mo mi gbẹ, mi gbẹ. Please, èló ni mo kó fún yín that time?
₦3,000.
3,000?
Bẹ́ẹ̀ni.
Please, ẹ bá mi kó owó yẹn. Torí mo pé mo ti ẹ tọ́jú ẹrù mi síbi, tẹ bá mi dúró ti ẹrù mi, mo fẹ́ add to the money. So ẹ bá mi kó yẹn ná.
Ẹ ṣé gan ni. Gift tẹ fẹ́ fún mi yẹn, ẹ lè bá mi mú wá.
Kí ni tiẹ̀ pẹ̀lú yẹn? First give me the money first, then I will add to it. It's simple na. Very good, the 3,000 àbí? Kí ni, kí ló pín ọwọ́? Kí ló ṣẹlẹ̀?
Ah, ok, gift tẹ́yìn fẹ́ fún mi yẹn, ẹ fi kún 3,000 yẹn ma.
Wèrè ni yín ni. It's like something is wrong with you. If I slap you there, o máa rò pé wèrè bu ẹja ni. Come on, give me the 3,000 complete money. In fact, I'm not buying anything again. Mi ò ra kíní alárùn yẹn mọ́. Give me my money complete. Mo ti rí nǹkan tí mo fẹ́ rà somewhere else. Give it to me now.
Ẹ wo bọ̀dà Ibo, ẹ má ṣeré kéré jàre, ẹ bá mi Ayé mi.
Orí ẹ̀ burú ni. You want thunder to strike you ni? Tani bọ̀dá ẹ̀ tó yíbọ̀? O rò pé mo ṣẹ̀rẹ̀ ni. Ó dẹ́ fi mọ̀dákú ṣẹ̀rẹ̀. Tí mo bá gbá ẹ̀ ojú, ojú ẹ̀ dẹ̀ máa yíbọ̀. Tani bọ̀dá yíbọ̀? O rò pé mi mọ̀ nǹkan tí mo sọ ni. Come and give me my 3,000 now.
Ṣé rí, kò sówó kankan lọ́wọ́ mi. Ẹ wo lẹ̀ náà, mi ti ra rice, mi tún ra drink.
Eh? Olórí burúkú ni a. So ebi ń pa ẹ́ tẹ́lẹ̀. So o ní any money in your hand before? Èyàn wá rajà lọ́wọ́ ẹ̀, kò tí pé 24 hours. O ti lọ ra rice, o tún ra juice sí. Àbí? Very good. Ó ní ọwọ́ mi. Ok, nígbà tí màá gbé pálí Indomie nìkan, orí ẹ̀ pé.
Bọ́lá Ibo, kí ló ń ṣe yín sọ ẹ̀yà wèrè?
Orí ẹ̀ burú. Orí ẹ̀ burú. Èmi ní sẹ́mi yóò yà wèrè.
Sọ́rí yín ò burú. Àdúrà wà láwọn wà lélẹ́yìí. Ẹ wá gbàdúrà eléyìí torí ₦500.
Ìwọ lórí ẹ̀ burú. Orí ẹ̀ burú bí orí ogun tún léwèrè. Kí ni gbogbo rubbish yẹn? Kí ni mo kó fún ẹ tẹ́lẹ̀?
Ẹ ṣiṣẹ́ fẹ́ rajà ni àbí ọwọ́ ni?
Okay, very good. Mo sọ pé mi ò ra ọjà òṣì ẹ̀ mọ́. Fún mi ní owó mi kó pé. Or else I take it away.
Ẹ ayé mi, mo ti tọ́ wèrè. Fún mi. Dẹ́kun wáyà mi lọ́wọ́ bọ̀ bá ní ₦500, orí ibú rèé.
Orí ibú ni wọ́n gan ṣe. Èyàn ọ̀rọ̀ oúnjẹ, èyàn ọ̀rọ̀ ọjà lọ́wọ́ ẹ kò tí ì lọ jìnnà 5 minutes. O ti ra rice, o kó ẹran 200 sórí ẹ̀. Olóṣì, with all this thing in your shop, o tún yẹ 500.
Wọ́n sì wá torí ₦500, wọ́n fi gbọ́jà one five lọ. Ẹ gbà.
Thank you.
Ọ̀gá Yíbò.
Thank you. Gbákiní ọlọ́run ẹ. Gbákiní ọlọ́run ẹ elébi ni ẹ. Ara ti fún mi sí ẹ. Tó bá ti rọjà lọ́wọ́ ẹ next time, jẹ́ kó tó bí 24 hours kó tó ná owó wọn, wà dúró ẹran tó kó sórí ibi.
Èmi ti mọ̀ pé tálákà ni.
Tani tálákà ni tani?
Yes.
Tani tálákà?
Ìwọ.
Ó lẹ́ pé you are a very stupid woman o.
Oh.
Nínú èmi àti ẹ, tani tálákà? Mo ra ọjà lọ́wọ́ ẹ, mi ì tí ì rìn jìnnà, o ti lọ ra o ra rice 50, ẹran 200, ó lọ sí o mú juice síbẹ̀. Tani tálákà? Idiot. In fact, for making me go through stress before I get my money back. Orí ẹ burú.
Ó lè mà lélẹ́yìí.
Ó lè ní yàrá yá.
Eléyìí tí fi scope jalè ṣá. Àbẹ́ ó dẹ̀ ti ń mu drink mi.
Sorry.
Ó tún ti ń padà bọ̀.
No, I'm going to return it to you nítorí mo mọ̀ pé elébi ni ẹ, ebi ti pa olòṣì.
Ah! Ẹ gbà mí.
Àbọ̀ lórí ibú ni ọkùnrin yìí ni.
Lórí ibú ni ẹ.
Ó tún ti gbọ́njẹ mi lọ.
Tọ́ bá bí ẹ dán má bọ̀.
Ọmọ Ibo.
Orí ẹ burú, you delayed me for nothing.
Wo ó ní pẹ́ jẹ poison, olórí burúkú.
Àjọ máa kú ní tí n bá jẹ.
Àtàwàjẹ́ èèyàn lówó tó fẹ́ fi rà mí báyìí, oúnjẹ tí mo ṣe manage. Ah!
Irú èèyàn wo leléyìí?
Irú èèyàn wo ni yàrá yá ẹ?
Lẹ́nu ẹlẹ́kẹ́, èmi ajíbóògùn sọ̀rọ̀ bí n bá pewé kan ẹgbẹ́ ewé ní já mi lóhùn lójú ọlọ. Ọmọ àjẹ́ ni mí. Ṣé wọ́n ti rí bí ọmọ àjẹ́ ti sọ̀gùn kó mọ̀ jẹ́? Wọ́n àdó mẹ́ta níbẹ̀ náà àwọn ìyá mi àjẹ́. Mo mọ mẹ́tẹ̀ẹ̀ta, mo sì yege. Wọ́n jọ wò mọ́ sọ̀rọ̀ ẹ̀.
Bàbá, irú ò lẹ́sẹ̀ ńlẹ̀ o, mi ò lè máa parọ́ fún yín. Ṣé rí bí mo ṣe ń lògùn tẹ fún mi báyìí, bí mo ṣe ń lò bẹ́ẹ̀ nìkan ń burú sí.
Ẹ ẹ padà padà, ọtún wá bí mi nú báyìí. Wọ́n jẹ́ kí ọmọ pé mo lóògùn. Ibi tínú bí mi dé, mo lè dóògùn wò lára rẹ̀. Mo lè pa ọ́ kí n tún jí ọ. Dákun, jẹ́ mi dán kan wò lára rẹ̀. Jẹ́ mi dán kan. Èmi lóògùn ni, èmi gangan lóògùn, èmi gangan ni wọ́n oògùn. Wọ́ jẹ́ n sọ fún ọ pé wọ́n ti wá ṣe báyìí nísìnyí, wọ́n awóró àgbáyé ní í ṣe fún ọ. Awóró àgbáyé, gbogbo tó bá ń kọ́ ọmọ ta wọ́n bọ̀ ọ̀rà láríwá, ní gúúsù, lọ́tún, lọ́sì, wọ́n bọ̀ ọ̀rà. Kódà kan wọ́n ta pọpọ́ọ̀fù, àwọn èèbó wọ bàálù wọn bá ọ̀rà. Wọ́n mọ ta pósí pósí tí wọ́n máa fi síyàn ní ṣọ́ọ̀bù rẹ báyìí, ilé 16 lápá ọ̀tún, ilé 16 lápá òsì, níwájú lẹ́yìn, àwọn èèyàn mọ̀ kú lọ jaburata ni. Wọ́n wà mọ́ ọba ọ̀rà pósí, gbogbo tó bá ń kọ́ ọmọ ta ó wọ́n bọ̀ ọ̀rà. Awọ́rò àgbáyé ni ó ṣe fún ọ. Ọtí kọ̀ mí léwo, ọtí gún mi níbi tí ọ̀dà. Èmi.
Èyí tẹ̀sán yìí dà, eléyìí tí ẹ ó dùn gbọ́ létí dáadáa. Àmọ́ bàbá, èló gangan gangan ni kí n máa wá wá báyìí?
Kò lè ná ọ lówó púpọ̀, kò lè ná ọ lówó. Nǹkan yẹn kan ṣoṣo òun ló lé mbẹ. Ẹ̀yìn yìí ò sì ní ọmọ tuntun, ọmọ tuntun tá a lò, òun ló lé wọ́n, òun ló lé wọ́n bẹ̀.
Ṣé rí gbogbo tọmọ tuntun yẹn? Ṣé kò sí àwọn tẹlẹ gẹ́ẹ̀tì tó lè bẹ́yìn rọmọ tuntun? Ẹ̀yin ẹ̀ kàn ṣàṣọ iye tí kèmí mú wá.
Ó àwọn òòṣà ó gba 85,000 lọ́wọ́ rẹ.
85,000.
85,000. Ọkàn mi bíi tí ò dáa. Wọ́n gúdúgúdú báyìí ní ìṣàwọlódé lálẹ́, fúfúlẹ̀lẹ́ báyìí ní ìṣàwọlódé ìjọba, àfilẹ̀ sọlẹ̀ báyìí nítọ̀kẹ́rẹ́. Ọkàn mi bíi tí ò dáa. Wọ́n ṣàwòrò fún ẹ̀rọ bọ̀ ọ́ lémi.
Ṣe bẹ́ẹ̀ ní èrò màmá ṣáà?
Padà mọ́ lọ bẹ̀ mọ́, mọ́ lọ bẹ̀ mọ́.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ṣe rí, kò sówó yẹn lẹ̀ báyìí, àmọ́ mo lè lọ kó gbogbo ọjà ṣọ́ọ̀bù mi kí n lù ú gbàǹjo, kí n kówó wá fẹ́ yẹn. Tẹ́mi bá wá gbóògùn lọ́wọ́ yín, màá wá lọ máa ta bóyá pure water, ìgbà tó ṣàjẹ́ pé awọ́rò máa.
Gbogbo ohun tó bá tà yóò mọ̀ dánwó ni. Ebi mo wí bẹ̀ fún ọ. Dán mi wò, ọtí gún mi ń kẹ́sẹ́, ọgún mi ń kẹ́sẹ́ ògùn, wọ́n sì jẹ́ ọ. Dán mi wò. Owó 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 mọ̀ gbàgbé bàbá yìí, bàbá yìí, n tí mi ń bẹ̀ wọ̀n ọ̀dà kọ̀dà.
Ẹ ṣé o.
Káyé forí mi sí mi o, káyé tójú balẹ̀ ká, káyé wá ohun tí ò sọnù káàkiri, ká lè ní sinmi.
Mi mà wá dáràn o. Níbo ni mi ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé mi báyìí? Kí ni mi máa ṣe báyìí? Ah, ṣé kìí ṣe pé ayé ń ṣe mí ṣá? Ta ni mo tún ń ṣakọ fún bíbá yìí? Ta ni mo ń bá sún Èkó ń bíbá yìí nítorí Ọlọ́run? Èkó tí mo sọ títí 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 tí ó gbè mí, tó tún kó mi jìyà. Ah, ayé mi máa ti wá bàjẹ́ o. Babaláwo ní kí n lọ ta gbogbo nǹkan tó wà ní ṣọ́ọ̀bù. Mo lọ tà, mo kówó lọ fún wọn. Wọ́n ní kò bá jẹ́ pure water ni mò ń tà, mo máa máa rówó. Mi tẹ̀ rówó ra pure water ọ̀hún sórí igbá. Owó ṣọ́ọ̀bù tún ti díù, wọ́n ti lé mi kúrò ní ṣọ́ọ̀bù.
Ṣáyé mi ò ti wá bàjẹ́ báyìí? Níbo mo ti wá fẹ́ bẹ̀rẹ̀ gbèsè ayé mi báyìí? Gbogbo èèyàn á máa wò mí pé àǹtí alákọ̀ yìí ayé ẹ̀ tí Olúwa o. Ṣé mi ní wá padà sábúlé wa báyìí? Ó dà pé ibi báyìí ò fẹ́ gbé mi o. Ìgbà tí mi ò tí bẹ̀rẹ̀ sí ní tójú bọlé gan, ó dáa fún mi, mo ní ṣọ́ọ̀bù mi, mo nílé tí mò ń gbé. Olúwa á bẹ̀rẹ̀ sí ní tójú bọlé kiri, láyé ẹ̀ wá ń bàjẹ́ sí i. Mo máa padà sábúlé wa ni. Ó better kí n padà, kí n yé fira mi ṣẹ̀sín bí báyìí.
This is very interesting.
Yes, I think so. Seriously, ma, mi mọ̀ pé Táíwò ti good gan báyìí o.
Really? Ah, oh, kí n wo Yorùbá movies ni?
Èmi ò kí máa ń wo Yorùbá movies o.
Why? Ó dẹ̀ máa ń kọ́yàn lọ́gbọ́n gan o. Sórí èmi tó ń wò yìí, mo ti love Yorùbá movies jù. Tó bá délé mi, CDs wọn ó ga tó yìí. Tó pé máa ń kọ́yàn lọ́gbọ́n ni, and they're so detailed, they're so raw. Ah, mo love wọn gan. In fact, mo love àwọn fans láàrin wọn.
Èmi náà bẹ̀rẹ̀ sí ní wò.
Oh, good, good.
But ma, movie yóò yé mi rárá. Gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀ kò tiẹ̀ yé mi. Àti pé role Táíwò ó wá wọnú ara wọn.
Kò yé ẹ. Nǹkan tó dẹ̀ ń try àti ṣàlàyé fún wa dẹ̀ simple gan. Gẹ́gẹ́ bó ṣe sọ wípé wọ́n kàn gbé wọnú ara wọn ni. Tí wọn náà bá dẹ̀ rí wípé ẹnìkan ló ṣe role mẹ́ta, ìyẹn Ayọ̀mídé, Kọ̀ǹfọ́ àti Tinúadé, ìyẹn ìkejì ẹ̀. And the message tí wọ́n try àti pass náà, ó wà easy láti understand, because what they're trying to tell us is that kìràkìtà kọ́ lèèyàn fi ń là láyé. Àbí mo dẹ̀ ṣe ń wo movie yẹn, mo rántí orin tí wọ́n máa ń kọ nígbà yẹn pé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú, ìyẹn ò dá nǹkan kan. Inú ara mi jẹ́ pé tó ń bá jí láàárọ̀ báyìí, kìràkìtà yìí ni wọ́n máa lé owó yìí, wọ́n máa lé owó yìí, tó jẹ́ pé at the end of the day wọ́n lè má rí. Wàá dẹ̀ lọ́wọ́ kan tó jẹ́ pé wọ́n ń sùn, wọ́n ń jí, wọ́n ló ń jẹjẹ, ó tẹ́ wọn lọ́rùn, wọn ò lé owó. Àwọn gan owó àkàn déédéé rìn wá bá wọn ni. Wàá rọ̀ yẹn kan tó jẹ́ pé wọ́n á gbẹ́bọ lọ́sàn-án, wọ́n á ṣètùtù lóru, wọ́n á fi gbogbo ilé jóògùn bí àrọ̀ ni, torí àti lówó yìí náà ni tí wọ́n dẹ̀ ní ni. Àwọn kan á ka gbogbo ìwé ilé ayé ìtàn, àwọn kan ò ní kà, just like that ṣe inú movie pẹ̀lú the other girl yẹn, alágbo yẹn, tó dẹ̀ pàpà wá lówó. Gbogbo nǹkan tí Ọlọ́run bá ti sọ wípé ẹ̀dá máa jẹ́ láyé ló máa jẹ́. Wàhálà wọn kan jẹ́ pé wọ́n lè mú dídí èèyàn tó lọ fi ṣoògùn owó. Àwọn kan wá ní ẹyẹlé lásán nìkan mú wá, ẹ tó mẹ́yẹlé wá alówó, ẹ tó fodidi èèyàn ṣoògùn owó ó lè má lówó, tó túmọ̀ sí wípé a ti kọ́ mọ́ kádàrá ẹ̀ ó máa lówó, but ọ̀nà tó gbé gbà yẹn ó sì máa jìyà ẹ̀ tó bá dọ́dọ̀ baba God. Àwọn ẹ̀dá kan dẹ̀ wà tó jẹ́ pé ipò tí wọn kọ́ mọ́ kádàrá wọn, òun náà wọ́n máa lé, wọ́n máa lé títí títí tí tó dẹ̀ ní bọ́ mọ́ wọn lọ́wọ́. At the end of the day náà, wọ́n máa pọ̀ fún wọn. So nǹkan tó lọ́ọ́ bá sọ pé ẹ̀dá máa dà láyè, ó máa máa dà, ló túmọ̀ sí pé lè ṣẹbọ, lè ṣoògùn, bá a ti wáyé páàrí bẹ́ẹ̀ là á rí. Ní kúkúrú, short cut, it is not allowed.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi.
Ah, ó yé mi dáadáa.
Ó wà interesting ma.
Very, very interesting. Very, very. Ah, wà irú àwọn movie tí máa like àti wò lélẹ̀.
Yeah.
Ah, no, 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 no. Ah, wà ó dẹ̀ bá mi pé èkejì ẹ̀ jẹ́ ní tiẹ̀ kí lé mi.
Ó máa kọ́ lẹ́sìn. Kọ́lọ̀ ń ṣàjẹ́ kó pick up because ó lè ní àwọn wà lórí set, àwọn busy lọ́wọ́.
Wọ́n tó bá busy kò filẹ̀ o.
Ó ti rìn. Hello Táíwò. Mo wà okay, níbo ló wà? Nínú kò sí problem. Èmi àti ọ̀gá mi a wà ní ọ́fíìsì, àwa wo movie ẹ̀kan sìn. Ó dùn gan ni o, ó dẹ̀ really try gan. Ó ṣe different character báyìí ṣá, ó ṣàpọ̀. Wo, hold on, ọ̀gá mi fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Hello. Ah, sure, okay, my darling. Ah,
Wọ́n fan ẹni mi o. In fact, I'm actually crushing on you. Ah, my goodness. Ah, èmi mo bá celebrity sọ̀rọ̀. Àwò, mo máa ń gbádùn gbogbo movies tó máa ń ṣe. Ọlọ́run àtúbọ̀ máa ràn ẹ́ lọ́wọ́. Ah, iṣẹ́ ńlá ló ń ṣe o. Bòwò àbúrò mi jọ, mo fọlọ́run bá bẹ̀. Sórí fíìmù tó bá máa dùn báyìí ni kó máa bá wọn ṣe o. Kó dẹ̀ máa sọ fún àwọn tiẹ̀ náà pé àwọn fíìmù tó máa kọ́yàn lọ́gbọ́n ni kó máa ṣe. Kì í ṣe ilé tí akàndédé máa wò ṣáá, tí ò ní nítumọ̀, tí ò ní lórí, tí ò ní nídìí. Àti pé àwọn ọmọ yín kan wà tí yẹ pé tó máa fẹ́ ṣe múvì, wọ́n máa ń ṣíra lẹ̀. Àwọn ọmọ kéékèèké kan dẹ̀ wà tí jẹ́ pé wọ́n wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Tó bá dẹ̀ rírú ẹ̀, message wo lẹ̀ ń pass fún àwọn audience yín ẹ̀? Ah, ok, ah, o ṣe, o ṣe, mo dúpẹ́. Ẹ túbọ̀ máa ṣe lè tó dùn báyìí o. Alright. Ó ní actor kan tí ó wà ní fíìmù tá a ṣe wò tán yìí, ó ga báyìí, ó slim. Lateef, yes, Lateef. Àjọba mi kí o, àbá mi sọ pé mo máa ń gbádùn àwọn fíìmù tó máa ń ṣe gan ni. Aha, ó ṣe. Dẹ́dẹ́ tó kọ sórí yẹn náà, iṣẹ́ ńlá ló ṣe. Àbọ̀bọ̀ yẹn mọ sórí kọ. Mo má bí mo ti sọ̀rọ̀ jù. I'm so sorry. Mo má bí All right, darling. Okay then. Oh my God.
Hello, Taiwo. No problem. Màá kọ́ lẹ́tí bá ti kúrò níbi iṣẹ́. Alright, bye.
Mo bá celebrity sọ̀rọ̀. Oh my God, you make my day o. Mo love èkejì ẹ gan-an. Meanwhile, flash drive ẹ̀ dà?
Mo ti drop ẹ̀ sórí table, ẹ̀yin lẹ́ni kí n drop ẹ̀.
Nígbà wo?
Ìgbà tí ẹ̀ wo movie.
Oh my God, I was carried away. Onda. Oh, all right, darling. Oh, ṣé gan, mo dúpẹ́. Thank you.
Kádàrá, àlàyé kádàrá, bọ́rọ̀ ayé ṣe jẹ́, bí kádàrá ṣe rí.